Mo pé ajé ti jẹ́ mi. Ajé mo pé ajé jẹ́ mi. Ajé mo pé ilé mi ṣe bùgbé o. Ajé mo pé ajé jẹ́ mi. Ajé mo pé ajé ti jẹ́ mi. Ajé mo pé ajé jẹ́ mi. Ajé mo pé ilé mi ṣe bùgbé o.
Ògo, ògo lògo òrùn, ògo sá lògo òṣùpá, ìràwọ̀ màmá lógo níran tiwọn. Ẹni tó lógo tí kò lájẹ́, ó já sí pé kò lógo ni. Ẹni tó wá lájẹ́ ńkọ́ o tí kò lógo, ó já sí pé kò lógo ni. Ògo tó lájẹ́ ni mo fẹ́ o, ìyẹn sá lògo àgbáyé. Wá fi fún mi o, wá fi fún mi ẹlẹ́dàá mi.
Ajé mo pé ajé jẹ́ mi. Ajé mo pé ajé ti jẹ́ mi. Ajé mo pé ajé jẹ́ mi. Ajé mo pé ilé mi ṣe bùgbé o.
Ògo, ògo la oòrùn, ògo wọ̀ oòrùn, ògo gúúsù, ògo àríwá. Ó yá wá fi ilé mi ṣèbùgbé o. Ògo àgbáyé ni mo ń tọrọ o. Ó yẹ wá jẹ́ mi ní òde ni. Ajé o, ajé ògúngún ní sọ, ó ní sọ bòjì. Wá gbéra ayé mi wá fún mi lásìkò tèmi. Àgbẹ̀ o, máma gbèrè pàdé olókùn mọ́. Alùkò pẹ́rẹ́rẹ́ ọlọ́sà mọ́ o. Súré tètè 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 kó wá jẹ́ mi ní òde mi.
Olúwa mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ ìdí tí alàgbà Samuel tí wọ́n fi sọ wípé àwọn ò ní wá sórí program, torí tí wọ́n bá ti wá, kí n kúkú kú, ó pè mí ju kí n wà nínú ẹgbẹ́ yìí, nítorí pé kò sí nǹkan kan tí mò ń jẹ. Tí mi ò bá lówó lọ́wọ́, mi ò lè ṣẹgbẹ́ yìí náà. Ibo lẹ rò pé mo ti rówó? Orí program tí mò ń ṣe náà ni mo ti rówó tí mo fi ráyè láǹfààní àti ṣẹgbẹ́ tí mo fi ṣojúṣe mi. Ìgbà táwọn bá wá sọ páwọn ò wá mọ́ sórí program mi, táwọn èèyàn tó wà níta dẹ̀ ń request fún wọn lórí program mi, tó dẹ̀ sọ wípé táwọn ò bá ti gbọ́ wọn àbí kán rí wọn lórí program mi, wọn ò ní wo program mi mọ́. Tó bá ti wá sọ pé àwọn ò wá, ìgbà wo ni ògo tí mo ti torí ẹ̀ wá síbi ìgbà wo lẹ fẹ́ wúlò?
Ògo àkọ́kọ́, ẹ má bínú, èmi ò mọ ìwúlò ọ̀rọ̀ tá a máa ń sọ nínú ẹgbẹ́ yìí wípé awo ní gbàwo nígbọ̀wọ́ nígbà tóun bá insist pé mo láti wá sórí ètò òun. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí là ń ṣẹgbẹ́ fún? Èmi ò lọ o, èmi ò lọ sórí ètò ẹ o.
Kò tiẹ̀ bọ́ sí, kò bọ́ sínú olórí. O ò lè lọ ni. Kí ló fẹ́ lọ ṣe mẹ́? O ò lè lọ rárá rárá, kò jọ́.
Kò tiẹ̀ possible, kò lè lọ. Kí ló fẹ́ lọ ṣe? Nígbà tí gbogbo àmọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí gangan ń tẹ́lẹ̀ ṣe. Ẹ ọ̀dọ́ ni wọ́n dẹ̀ gbé wá nìyẹn. Ẹjọ́ ẹ̀kọ́ láṣìírí ni, kí ni kó wá ṣe? Kó wá, ó dà kó wá.
Ògo àgbáyé. Ajé ní tiwa. Ògo àgbáyé. Ajé ní tiwa. Ògo àgbáyé. Ajé ní tiwa. Ọ̀rọ̀ kan ṣoṣo ló di gbogbo ẹ̀. Ọ̀rọ̀ tó di gbogbo ẹ̀ mú náà ni àwo nígbà wo ní ìgbọ̀wọ́. Ní ibi báyìí, ògo kan ò gbọ́dọ̀ dí ògo kan lọ́wọ́. Ògo gbọ́dọ̀ máa ran ògo lọ́wọ́ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó délẹ̀, alàgbà, Ó máa lọ ni.
Ògo àgbáyé.
Àṣẹ́gun. Mi ò ní gbà yín ní àkókò tó pọ̀ lénìí, nítorí mo mọ̀ wípé gbogbo wa pátá òun la ti ń retí wípé kí ni ó fẹ́ ṣẹlẹ̀ lónìí gẹ́gẹ́ bí ètò tí a ti ń bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè pátápátá pẹ̀lú ìfẹ́ tí ẹ ní sí mi àti ọkàn tí ẹ fi ń bá ètò yìí lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àìmọye àtẹ̀ránṣẹ́ ni mo máa ń rí ní gbogbo ìgbà tí wọ́n máa ń ṣàdúrà fún mi. Ẹ máa ga ní o, kò ní bàjẹ́ fún yín o, ẹ ní rìn síbi tí ayé ti ń bínú o, ọkọ̀ ìjọba àdájọ. Bẹ́ẹ̀ ni gbogbo àdúrà yìí tẹ̀ gbà pátápátá, kò sí tí ó ṣẹ lórí wa. Àmọ́ nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lónìí. Ee, lálà ó lù, akutuku yóò wu ìyún lénìí gẹ́gẹ́ bí nǹkan tí gbogbo yín béèrè fún náà ni.
Ẹ kúkú ti mọ̀ pé ìfẹ́ yín òun lèmi ń ṣe. Kò dẹ̀ sí ohun tẹ́ ẹ bá ní ká ṣe lórí ètò yìí tí gbogbo wa, tí gbogbo àwọn ọ̀gá mi àtèmi fúnra mi tá a jọ wà níkànnì yìí tá a ní mú ṣẹ fún yín. Bẹ́ẹ̀ ni, à ń sọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ pásítọ̀ tí arákùnrin kan wá sí orí ètò yìí ní ọ̀sẹ̀ tó kọjá, tí ó sọ ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀. Wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n ṣèkùkù bàbá àṣàṣù. Èmi kọ́ ni mo mọ̀ fẹnu mi ṣàdúró nǹkan tó sọ ń bí. Mo mọ̀ pé gbogbo yín pátá òun lẹ ti ń retí àti gbọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé a lọ, a bọ̀, a máa dọ́dọ̀ pásítọ̀. Àkọ́kọ́ tó di wípé mo sọ fún yín bóyá pásítọ̀ wà níbí, àbá àrí pásítọ̀ gbé wá, àbí nǹkan míì wo la tún fẹ́ ṣe tí pásítọ̀ ò bá wá débí, ẹ jẹ́ ká dókè lọ́nà. Ẹ̀yin aráalé, ẹ̀yin èèyàn mi, a mọ̀ dààmú púpọ̀ kó tó di parí pásítọ̀. Ẹ kú ti mọ̀, wọ́n fẹ́ gbàdúrà fáláboyún, wọ́n fẹ́ gbàdúrà fáwọn tó ń wojú ọmọ, wọ́n fẹ́ gbàdúrà fún oríṣiríṣi àwọn èèyàn. Ọ̀pọ̀ ìpàdé lọ́tún lósì, mo ṣàní àgbò òjò òkè gbọ́jọ́ kan tí a ṣàdúró ni. Ìgbàkigbà tó bá wu pásítọ̀ kí wọ́n ṣe tán. Alẹ́ ni pásítọ̀ tó ṣe tán bí aago 8:30 wọ́n bá ní ha àwọn ò mà tún nílé gbọ́ níbo tí gbogbo òlú pè wá tí wọ́n sọ wípé àwọn fẹ́ rí yín. Ohun tó bá gbà láàfún o pásítọ̀, ẹ wo ẹja fi ti Késárì fún Késárì, ẹ dọ́lọ́ mú, àwa náà gbàgbọ́ nú ẹ, àmọ́ lù ú òní wọ́n fẹ́ rí yín. Pásítọ̀ bẹ̀rù lù ú, wọ́n sì fọ̀wọ̀ fún yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí mo ti bá yín sọ̀rọ̀ yìí níkàlẹ̀ níwájú mi tí mò ń wò wọ́n báyìí, pásítọ̀ rẹ̀ o.
Pásítọ̀ ò ní wá kẹ̀. Tí pásítọ̀ ò bá fi wá, a máa dàrú ni, a máa bà gbogbo nǹkan jẹ́ ni. Àwọn pásítọ̀ òṣì, àwọn pásítọ̀ tó fi ń bú pásítọ̀. Ah!
Àmọ́ kó tó di pẹ́ sọ̀rọ̀, mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan. Ọlọ́run pọ̀n yín ni, ìbàjẹ́ ò ní dé bá yín, wọn ò ní wá yín tì. Ṣé ẹ rí àṣẹ àtòrí ọ̀fẹ́ Ọlọ́run tí ń bẹ láyé yín kò ní fi yín lẹ̀ o. Láti wá síbí mo mọ̀ pé ó fẹ́ há díẹ̀, àmọ́ ìbanilórúkọ jẹ́ rèé. Béèyàn kọ́lé ogún wó, kó ra mọ́tò 30, tí ìbanilórúkọ jẹ́ kan kékeré tó bá wà ní ọ̀rọ̀ rẹ̀, gbogbo rẹ̀ ó bàjẹ́ tán ni. Ẹ dárúkọ yín fún àwọn èèyàn wa.
Ẹ ṣé ìrìn olótùú, ẹ ṣeun gan ni. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko lẹ́yìn odi, mo kí yín, kí yín gan. Àlàáfíà Ọlọ́run á máa bá yín gbé, ilé àtọ̀nà yín ò ní dàrú. Orúkọ mi ni Samuel Ayọ̀rìndé, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ẹ ṣeun, ẹ ṣeun. Pásítọ̀ wa náà lẹ ti gbọ́, mo mọ̀ pẹ́yìn tẹ́ ẹ mọ̀ wọ́n dáadáa, ẹ ti gbóhùn wọn, ẹ rí i pé àkànṣe la ṣe láti gbé wọn wá síbí, àmọ́ láti má wàá fọ̀rọ̀ gùn lọ títí. Arákùnrin tó sọ̀rọ̀ nípa yín ó wà lórí ìjókòó náà lẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Àìmọye dúró nǹkan ló sọ pé ẹ ṣe. Mi ì ní jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ sọ̀rọ̀, òun ni mo jẹ́ kó sọ̀rọ̀, nítorí ó ní ohun tó ti sọ tẹ́lẹ̀ ní nǹkan àbùkù nípa yín tí gbogbo ọmọ orílẹ̀-èdè sì fẹ́ gbọ́ pé ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́. Arákùnrin òun rèé, òde òní bí sáré fóòrùn, pásítọ̀ tó sọ̀rọ̀ ń pa rẹ̀, àwọn ló jókòó tí ò lẹ́gbẹ̀ẹ́. Mọ́ jẹ́ kẹ́rù bá ọ sọ gbogbo tó ní wọ́n ṣe pátákì, gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n sì gbọ́. Ọlọ́pàá ń gbọ́ wa, sójà ń gbọ́ wa, ìwọ̀n ìjọba gangan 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 wọ́n wà nílé iṣẹ́ yìí lọ́wọ́ yìí. Ó yá.
Tó ẹ ṣé olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín gan gan fún àǹfààní tẹ́ fún mi láti wà lórí ètò yìí lónìí. Ṣé rí, òótọ́ ọ̀rọ̀ ní kéèyàn máa sọ òun, téèyàn bá débi òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Ṣé rí, èmi kàn wò pé ìgbà tí mo bá wọn sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀ títí tí mo dẹ̀ rí pé wọn ò ṣàǹfààní kankan fún mi, pé kán ṣe mí lóore, mo sọ̀rọ̀ school fún wọn, mo sọ̀rọ̀ business fún wọn pé kán ṣe mí lóore pé kí n fi bẹ̀rẹ̀ business ìgbà tí mi rè school lọ. Wọ́n dẹ̀ ń ṣe bákan bákan sí mi, èmi dẹ̀ wò pé kí n gbabẹ̀ wọlé sí wọn lára pé kákan wá nǹkan kan, kákan wo nǹkan kan jọ, kákan fi bà wọ́n lórúkọ jẹ́ bóyá wọ́n á gbọ́ nǹkan tá à ń sọ. Church wọn mo dẹ̀ ń lọ, ó dẹ̀ ti pẹ́ tí mo ti ń lọ bẹ̀, ó ti tí mo ti ń lọ sí church wọn, mò ń dáadáa mẹ́wàá, mò ń sanwó ọrẹ, mò ń ṣe gbogbo ẹ̀, mo tún ń gbá church, a máa ń ṣe sanctuary keeping. Mo dẹ̀ wá rí i pé ó kan tèmi kán help mi, wọ́n dẹ̀ rán àwọn èèyàn lọ ìlú òyìnbó, wọ́n dẹ̀ ṣe nǹkan fún mi. Èmi dẹ̀ wò pé tí n bá gbabẹ̀ yẹn wọlé sí wọn lára bóyá wọ́n á tiẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ fún wọn.
Láìla ìlàlà níta àwọn mùsùlùmí, Ọlọ́run máa tóbi o. Ẹ mọ̀ọ́mọ̀ parọ́ nítorí kí wọ́n lè dáwó fún yín. Òun lè ṣe pàdúrú rọ́bà bàǹtàbàǹtà bẹ́ẹ̀ mọ́ òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin aráalé, ṣé ń bá wa lọ? Àmọ́ arákùnrin dákun, ẹ kó Pictures tá a rí lóríṣiríṣi tó jẹ́ ti sister yín tẹ́ ẹ ní wọ́n lò tí wọ́n pa. Àwa fúnra wa débẹ̀, a ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan. Bó o lẹ ti wá ṣe?
Ẹ lóòótọ́ fọ́tò wà, bọ̀ àwọn wulẹ̀ tí ní àrùn jẹjẹrẹ tí wọ́n tẹ́lẹ̀. Èmi dẹ̀ wò pé kí n sọ di business ní tèmi, pé tí n bá gbé wọn wá sórí ètò yín, bóyá màá rówó ń bẹ̀, pé táwọn èèyàn bá dáwó bẹ́ẹ̀ ṣe máa ń gbowó fáwọn èèyàn lórí ètò yín, pé owó tí n bá dẹ̀ rí èmi á dẹ̀ kó yẹn sápò, má dẹ̀ fi máa ṣòwò kéékèèké lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ káre, ẹ ṣeun. Ẹ wo, ìdájọ́ sí lọ́wọ́ tèmi o. Wọ́n ní àìrìn jìnnà ó la ìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yóò ti máa kọ ha, ẹ ti mọ mékanlẹ̀, ẹlòmíì ò ti mọ ní hey, mi ò rírú eléyìí bẹ́ẹ̀ ṣe rí rí, lèmi náà ò ṣe rí rí o. Mi ì mọ ìdí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ti lórúkọ tí gbogbo ayé ń pè lọ́tùn lósì, pàápàá jùlọ ẹni tó bá ní ògo, òun làwọn èèyàn máa ń fẹ́ gbé wálẹ̀. Ẹ wo, èmi ò ní sàn kankan ju eléyìí tí mo sọ yìí lọ. Ẹ̀yin ní kẹ́ ẹ wá máa pè lọ́tùn lósì láti sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo yín lẹ mọ nọ́mbà tẹ́ ẹ fi pè wọlé, gbogbo wa la mọ̀ ọ́. Lẹ́yìn tẹ́ ẹ jó oníbàárà wa, tẹ́ ẹ jó lóòtú wa, gbogbo yín lẹ mọ̀. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà wọn.
Ẹ̀lú olóòtú.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé ìgbádùn ètò yìí?
À ń gbádùn ètò yín dáadáa.
Ẹ rí pé lè tá a tún mú wálé ní ẹ rí pó kà màmá. Ẹ jọ, kí lẹ fẹ́ bá wa sọ sílẹ̀ yìí?
Nígbà tí à ń wo program yẹn ní last week, a wò pé irú pásítọ̀ wo lè gbé wa, irú pásítọ̀ wo lè ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn pásítọ̀ tó ń ba pásítọ̀ jẹ́. Àmọ́ bá a ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ yìí la wá rí i pé èèyàn rere ni pásítọ̀ yẹn. Ẹ kàn bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Àwọn náà ti ń gbọ́ báyìí, àwọn náà ti ń gbọ́. Ah, ah.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ wo, arákùnrin yẹn ṣe nǹkan tí ò dáa. Ó bà orúkọ alàgbà jẹ́.
Ó pọ̀, ó pọ̀.
Ẹ wo, ẹ̀yin ní ká kí fún gbogbo ìgbìyànjú yín láti gbé alàgbà yẹn wá. Torí pé a ti sọ̀rọ̀ bàjẹ́ sí wọn. Síbẹ̀síbẹ̀, ẹ bá wa bẹ̀ pásítọ̀, Ọlọ́run máa ṣe wọn
Àwọn náà ń gbọ́ o, àwọn náà ń gbọ́ yín pásítọ̀, wọ́n ní ẹ má bínú o. Kó tó di pé mo ní kẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ bá lè rí sọ sọ́rọ̀ yìí, èmi náà fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú. Eléyìí kà màmá, ó sì bà èmi fún ara mi nínú jẹ́. Wípé irú náà la wà lẹ́nu ẹ̀. Ògo làwa náà ń rí pé kọ́lọ́run jẹ́ kó go wa túbọ̀ jù báyìí lọ. Kéèyàn kan wá wò sùsù kó wá ní gbogbo ìdààmú tó lù ẹ̀ tí ń ṣe lọ́sàn-án lóru kò fẹ́ gbé wálẹ̀, tó tún wá jókòó tí èèyàn tó súnmọ́ ni bíi kaṣọ ọrùn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ dákun, ẹ mọ́ bínú. Ẹ jọ̀ọ́, kí ni tẹ́ ẹ fẹ́ sọ sí tó wà lẹ́yìn?
Ẹ ṣé gan ni olóòtú, ẹ ṣeun gan ni. Ilé àti ọ̀nà yóò ní dàrú. Ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ohun tí kì í ṣẹlẹ̀ àbí tí ò ṣẹlẹ̀ rí. Ara àwọn ìdojúkọ tí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń rí nìyẹn. Tá a bá wọnú Bíbélì, Jésù Kristi gan tó jẹ́ olùgbàlà aráyé, ó rí ìdojúkọ pẹ̀lú bó ṣe ṣoore tó káàkiri, àwọn ènìyàn tún dìtẹ̀, wọ́n parọ́ mọ́. Àwọn tó jẹ́ ará ilé ẹ̀ gan, wọ́n pẹ̀lú. Lẹ́yìn náà bá gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ dáadáa, ó ní wípé àti jẹ àti mu àti dèèyàn ló mú òun náà ṣe irú tó ṣe yẹn. Ó wá wò ó pé bóyá ẹni tí Ọlọ́run ti gbèrò kóun fi ẹni yẹn ṣe àtẹ̀gùn.
Fẹ́ fi ṣàtẹ̀gùn òun ni kó wá bàjẹ́.
Mi ò bínú, torí a ò jogún ẹ̀mí mímọ́ láti máa bínú àbí láti sọ̀rọ̀ òdì, bí kò ṣe láti máa wàásù ìhìnrere àti àjíǹde ikú Jésù Kristi. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ̀ ń gbọ́ wa ní lóko, lẹ́ẹ̀kan sí mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́, mo yìn yín. Ilé àtọ̀nà yín náà ò ní dàrú ní agbára Ọlọ́run. Gbogbo ohun tí ó ń dùn yín pátápátá, Olódùmarè á bá yín yanjú ẹ̀. Orílẹ̀-èdè yìí náà ò ní dàrú o, a ò ní rógun jàǹbá. Olóòtú, ẹ̀yin náà ò ní dààmú.
Ẹ lákòótọ́ ọ̀rọ̀ mi fún arákùnrin, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ ju kí n kọrin lọ. Bí náà dẹ̀ lọ báyìí wípé Jésù ti jọba, Jésù ti jọba, bàráyé fẹ́ bàráyé kọ̀, Jésù ti jọba.
Gbogbo ẹ̀yin ará ilé pátápátá tí ẹ̀ ń gbọ́ wa, àbẹ́ ẹ̀túnrẹ́ kọ̀ọ̀kọ́ ẹni tó ní pé kí èèyàn kú, àbẹ́ ẹ̀mọ̀ pé ẹni tó bá ti ba èèyàn lórúkọ jẹ́, ó ti pa èèyàn sáyé. Pásítọ̀ ló ń fà lọ́lọ́run lọ́wọ́, ó ní tinútinú àwọn dáríjì. Ẹ wo, a máa fèyí, a máa fi ṣe lọ lórí àsìkò tí a wà yìí. Àmọ́ orin tí pásítọ̀ kọ yìí, ó mú mi lọ́kàn, ó sì mú mi ronú jinlẹ̀ gidi. Mo rí i pé nínú emotion ńlá ni pásítọ̀ ti kọ. Wọ́n ní Jésù yóò jọba, Jésù yóò jọba, bàráyé fẹ́ bàráyé kọ̀, Jésù yóò jọba.
Ó yá lápá yẹn, tún pàtẹ́wọ́ yẹn, tún pàtẹ́wọ́ yẹn. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Kò í sí ẹ ti ní bó ṣe ń ṣe, bó ṣe ń lọ, bó ṣe ń dùn. Ẹ ní ìpele tá a dé báyìí, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wá fẹ́ rí, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wá fẹ́ gbọ́ orin ẹ̀, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wá mọ̀ bí ẹni mọ owó. Ẹ kì í pé nínú àwọn ọmọ ìlú yìí tó ń gbé ògo ìlú yìí ga, wọ́n ti ṣeré káàkiri káàkiri káàkiri. Máa pe Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Agbẹ́jọ́ kí wọ́n máa bọ̀ lórí tẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún bó ṣe ń bọ̀.
Agbẹjọ iṣẹ́ ẹgbẹ́ àgbégi o, agbẹjọ iṣẹ́ ẹgbẹ́ àgbégi, òtítọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló lè yé. Ẹjọ́ pamú ẹ mórí ejò lọ́tọ̀ o, ẹni ṣerú ẹ̀ àmọ́ kò yàtọ̀, àmì yìí ti ń ṣiṣẹ́ oró. Èmi bàbá Tọ́pẹ́ Àgbèjò, mo ti gbọ̀nà ara gbé tuntun orin dé. Fàájì sáà lérè ta àlùjọ bẹ́ẹ̀ ó ń gbá yagiyagi. Gẹ̀gẹ̀ ò ṣe fi wé gògóńgò, ojúra wọn lọ. Ibi orí fi sílẹ̀ wá bàgbà o. Ojúra wọn lọ. Ibi orí fi sílẹ̀ wá bàgbà o. Confidence ni mo fi wọ ìlú àwọn oṣù, ni mo fi ṣàṣù, tó fi wá ń sẹ̀, tán wá ń bó káàdì lé wa lórí, èyí pọ̀ o. Mọdé wọ̀nyí mo máa ti ṣàṣù, ó yá ẹ jẹ́ kó máa ṣẹ̀. Ṣàṣù sẹ̀, roboto sẹ̀, kí àlọ́ èlò ní kí ó ti sẹ̀, ìfẹ́ lójú ló ní kí wa ó ti sẹ̀, dárí agbẹ́jọ́ ló lórí wa ó ti sẹ̀, bàlá túnbọ̀ sún ló ní kí ó ti sẹ̀, Princess Lizzy ṣe wà dáadáa ó ti sẹ̀, Olúwa ṣe ìyá rẹ̀ wà ọmọ ó ti sẹ̀, Ọlátúnjí mi smart ìyọ̀tà gbẹ́jọ́ ó ti sẹ̀, Látìfù aláàánú ọmọ ó ti sẹ̀, Ọlásàmọ̀ jẹ́ ká ṣàṣù ó ti sẹ̀, MC Balo ló ní kí wa ó ti sẹ̀, mo kí ọlá àgbéwùsọ̀lá ó ti sẹ̀, ọlọ́mọ pé ládùn eléré ńlá ó ti sẹ̀, àwí làwọn kájọ láṣẹ pẹ́ ó ti sẹ̀, ó ti sẹ̀, ó ti sẹ̀, ó ti sẹ̀.
Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa kò wù wá kí Agbẹ́jọ́ kí wọ́n dáwọ́ eré dúró, àmọ́ nítorí àkókò, ní àkókò tá a dé yìí, ìkan nínú àwọn gbajúgbajà òṣèré wa tí wọ́n ti ṣeré káàkiri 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 ní ilẹ̀ àgbáyé, òun ni a fẹ́ pè báyìí. Ẹni tí mo pè ní is no other person than one of the best, one of the best across the world, our own pride, torí wípé ògo tiwa ni. I'm talking of no other person than actor Ayọ̀ọ́lá Ògo Ńlá.
Ẹ̀ṣẹ̀ wá gbàgbọ́ nú ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní wípé màá fún ẹlẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí owó. Kálá ti sọ lọ́jọ́ yẹn pé ọ̀nà tẹ́ fẹ́ gbà yọ rèé o, ó ṣeé ṣe kó má jọ mí lójú. Àmọ́ ńgbà tí kíní ẹsẹ̀ lójú èmi fúnra mi lórí ìjókòó ńbẹ̀, mo pé ẹ́ àṣé báyìí lẹgbẹ́ ìṣe rí, àṣé báyìí lẹ ṣe support ara wa tó. Àwọn ọmọ mi àwọ̀ ẹgbẹ́, àwọn ọmọ ọmọ mi àwọ̀ ẹgbẹ́ yìí, mo gbà fún yín o.
Àtọmọ tèmi náà.
Ẹnu ò yà ẹ́, èmi lẹ́nu yà jù. Torí mo mọ̀ pé kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ. Ibi tó bá bá kù, ibẹ̀ náà ló máa bá sọ̀kalẹ̀. Àmọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́ yẹn, mò ń wò, mò ń wò, mò ń wò. Nígbà tó wá délẹ̀ mo dé,
Ògo àkọ́kọ́, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní wo program yẹn, tí mò ń wo bí ètò yẹn ṣe ń lọ, ẹ̀rù bà mí, àyà mi já. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ́kọ́tọ́, wá wò pé kò sí nǹkan kan fún ògo àkọ́kọ́ ní lóòótọ́.
Mi ì lè sọ bí inú mi ṣe dùn tó. Ẹ wo, gbogbo ayé mi pátápátá inú ẹgbẹ́ yìí ni mo ti máa rí. Láti ìgbà tí pásítọ̀ tó ti wá sí orí program yìí, ah, gbogbo ìlú àpọ̀ mi. Ẹ wá wo bí àwọn followers mi ṣe pọ̀ rẹpẹtẹ lórí gbogbo social media pátápátá. Ó wá dàbí ní pé èmi nìkan ni mo ń ṣètò, èmi nìkan ni mo ń ṣe program. Ó ní mo ṣe wá rí wípé ẹgbẹ́ yìí, ẹgbẹ́ yìí tí bá kú tẹ́ ẹ bá jẹ́ káwọn mọ̀lẹ́bí mi sinmi sà, ẹ sà, òkú mi á jí o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní tí àgbàlagbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Bẹ́ẹ̀. Gbogbo àgbáyé.
Ajé jẹ́ mi, ajé mọ̀ pé, ajé ti jẹ́ mi, ajé mọ̀ pé, ajé jẹ́ mi, ajé mọ̀ pé.
Hello. Mo kàn fẹ̀yìn lélẹ̀ náà ni, mo pè tán mo tún fẹ̀yìn lélẹ̀. Àlá. Ìbọn. Ó túmọ̀ sí pé ẹyẹ fapá kan fò. Àlá tèmi náà lá báyìí, ọ̀jẹ̀ mọ́rùtọ̀ láì. Bẹ́ẹ̀ ni. Ẹ bó wàá láti tètè ríra yàjò yàjò báyìí. Mo wà ń lé kó ṣe díẹ̀ kí n paradà, mo fẹ́ lọ ọ̀dọ̀ aláwo wa nípàdé kan ni. Ah, má pẹ́, má pẹ́, má pẹ́. Ìbọn. Ah, jẹ́ n lọ rí paradà kí n máa múra àsìkò.
Ajé mọ̀ pé, ajé jẹ́ mi, ajé mọ̀ pé, ajé ti jẹ́ mi, ajé.
Ṣé wọn náà wá rí sí orúkọ tá à ń pè ẹ́ àti Ayọ̀ yẹn, ó ṣẹ̀ wá hàn lára ẹ̀. Ògo ẹ̀ náà ti bú jáde báyìí.
Ọlá Ọlọ́run láì ní. But àǹtí, kí ló dé tẹ́ ẹ̀ change pẹ̀lú character nígbà tá a kéré? Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ṣe lè tó àwa lè ṣe máa tó àwọn ọmọ sìn? Mo ò like bẹ́ẹ̀ ṣe treat àbúrò mi. Yeah, every time, iron hand, why?
Ṣé wàá rí ìwọ? You are in a better position láti sọ fún àbúrò ẹ pé nígbà tí wọn náà tó ń ṣorí kankan, nígbà tí mo bá ẹ sọ̀rọ̀, tí mo jẹ́ kó rí life, nígbà tó gbọ́rọ̀ sí mi lẹ́nu tán ní ìgbésí ayé ẹ nítumọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bí àdé only thing tí mo kàn rí sí pé bí abẹ́mi ṣe máa ń gbé àwọn ọ̀rọ̀ mi kalẹ̀ bí agídí, bí by fire by force, ẹ̀hẹ́n, tó bá jẹ́ yẹn ni, and that is just my pattern.
Thank God pé ẹ realize.
Ẹ lè change ẹ.
Fact ni, but ẹ ní láti bring àwọn kankan wálẹ̀. Yes, ṣe rí ajá àtijọ́, ó yàtọ̀ sí ajá àsìn. Ajá àsìn nìkan ló lè tọ́ ewúro sí i o, and that's just the truth. Ṣe rí, good education deserves solid foundation. If you want to have that solid foundation, a máa mú láti ẹ understand me? Yeah.
Ìwọ ló ń kọ́ bí mo ṣe máa hùwà at this age. Ọmọ kan tí wọ́n máa ṣe fẹ́ mi, ìwọ bá àbúrò ẹ̀ sọ̀rọ̀.
Fi life tiẹ̀ fi ṣe example fún.
It's alright. Mo ti gbọ́ yín. Everything will be fine. Má bá sọ̀rọ̀. Ẹ fún mi ní nǹkan tí mo lè jẹ.
Ní kíni?
Ẹ jẹ́ kí n jẹ rice.
Igi ìwà àti rice, rice, rice ṣá. Ah, ó better kó máa jẹ rice kó máa jẹ wà mọ́ o. Àbí kó máa jẹ rice pẹ̀lú veggies.
Kí n lè fi dòdò sí.
Ajé mo pè, ajé jẹ́ mi, ajé mo pè.
Nǹkan tí ó ṣẹlẹ̀, why tí mo kọ́kọ́ ṣe sorry ò nítorí pé ó jẹ́ pé ọkùnrin ló ṣe irú nǹkan yẹn fún ẹ. Èmi fúnra mi náà ọkùnrin dẹ̀ ni mí, but mi lè ever rúrú wà tí ò wò yẹn torí mo lórí tí mò ń ro. Ọkùnrin tí ò bá lórí tó ń rò ó ló ń na obìnrin. Àwọn tó wá fi ọwọ́ ara ẹ̀ tó fi ń kó ẹrù obìnrin jáde kó òun ṣe mọ́. Kó wá òkè. Ṣé òun ti gbàgbé ni? Ìyàwó tó ń gbé sílé tó ń rò ipò ti sú òun, ipò òun ò fẹ́ mọ́. Ó ti gbàgbé pé ọ̀kẹ́ àìmọye ọkùnrin ló wà ń tà tó ń appreciate obìnrin yẹn nínú ilé ẹ̀, bó ṣe wà nínú ilé ẹ̀ yẹn wọ́n dẹ̀ appreciate obìnrin yẹn bẹ́ẹ̀. Ó tún wá mú ọwọ́ rẹ̀ wá, ó kẹ́rù yẹn, ó dà síta. You see, no, nǹkan burúkú ni. Gbogbo ẹ̀yin obìnrin kẹ̀dẹ̀rí ẹ fragile gan bí ẹyin ni. Obìnrin mi ò ní bó ṣe lè ronú, ẹlòmíín yín lè ronú sí i kó ló ń fẹ́ lọ pokùnso. My dear, bí mo ṣe ń wo ẹ̀yìn mò ń rí ẹni rè bíi pé ìwọ náà ti ń ronú ju bó ṣe yẹ lọ. Má ronú pé o fẹ́ lọ kó sómi o, èmi lódo. Tó bá kó sómi, àjọ para wa síbẹ̀ ni o. Tó bá ronú pé o fẹ́ pokùnso, mi mọrú igi tó wù ẹ́ tó fẹ́ pokùnso lára ẹ̀, èmi ní igi o. Tó bá sọ ọkùn báyìí, ọrùn mi ló sọ okùn sí, so má dábàá ẹ̀ àti sọ wípé o fẹ́ para ẹ̀ for anything. Mo really appreciate ẹ gan gan ni. Kí ló kù tí mò ń fẹ́ tí mi ò rí? Sweetheart, please. Sweetheart.
No, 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 ah, no. Ah, Mr. Gori, no. Ah, this is too early. Lóòótọ́ ọkọ mi ṣe nǹkan tí kò dáa fún mi. Ṣùgbọ́n òkun ò kí ń wó ruru káwa ruru. Uncle Gori, this is not the right time, please.
Kò sí ìyàwó lọ́dọ̀ mi mọ́ tó ti jẹ́ pé àwọn ọmọ mi àti mi náà la jọ ń gbé. Ìgbà tí mo ti pàdé ẹ̀, òun ló ti jẹ́ kí n ní problem mọ́, torí wàhálà yẹn ti máa ń pọ̀ jù fún mi. Mi lè allow anybody láti wá take care àwọn ọmọ torí mi ò mọ orí èèyàn tó jẹ́. Ìwọ ló ń take care àwọn ọmọ mi. Tí n bá wà ní program tí mi ò lè kúrò ńbẹ̀, ìwọ ló máa lọ sí school, ló máa lọ kó àwọn ọmọ wá sílé. Àbí bẹ́ẹ̀ kọ́? Inú ilé mi bó ṣe tó yìí, kò sí yàrá tó mọ̀ ń bẹ̀, kò dẹ̀ sí yàrá tó wọ̀ rí ń bẹ̀. Tí bá béèrè lọ́wọ́ ẹ̀ sìn pé ṣé rice sì kún kitchen, wàá dá mi lóhùn. Ṣé epo sì wà ń bẹ̀, wàá dá mi lóhùn. Ohun tó kù ní kitchen yẹn tí ò sí tí mo ní láti rà, ìwọ ló mọ̀. So kí la wá ń túnra wa jẹ fún? Please marry me, please.
Okay. Ṣé kí n confess fún yín? Èmi gan ti ń ní same feelings tẹ́yìn ní fún mi. But ẹ fún mi di Saturday. Àwọn tí mo ní kó lọ bá mi bá sọ̀rọ̀. Tó bá débẹ̀ tó bá gbọ́, tí kò bá dẹ̀ gbọ́, well, mo promise yín pé màá wà níbí báyìí lọ́jọ́ Saturday. And anything tó bá wù yín, ẹ lè fi mí ṣe.
I can touch you.
Yes.
Tí wọ́n bá ti lọ bá ẹ bẹ̀ ọkọ ẹ, tí ò bá ti gbọ́, tí wọ́n bá wá bí Saturday, mo lè touch ẹ.
Promise.
Ọlọ́run ní jẹ́ ó gbọ́. Wàláì kò ní gbọ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó gbọ́. Ó tiẹ̀ ti dẹni tó lágídí tó lè dẹrù ẹ síta. Wàláì tàláì súnmọ́ bìláì kò ní gbẹ́bẹ̀.
Ó dàbí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ dalẹ̀.
Kì í ṣe pé mo fẹ́ dalẹ̀, ṣùgbọ́n tá a bá wo dáadáa, ẹ mọ́ ń lọ àfẹ́ ń lọ ẹni kádìó kí la fẹ́ bá lẹ́nu o, ó ti pẹ́ gan-an.
Mọ̀kànmọ̀kàn wá lóye kan àní bímọ táwọn sùn bá lé ọkàn ni. Gbogbo àgbáyé la pè é. Àwọn ẹgbẹ́ ògo àgbáyé ò ṣe dalẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni bí eégún bá dán wò yóò déèyàn. Àwọn abàtẹ́ ńlá rọ̀gọ̀dì tí wọ́n dọ́kọ̀ dúró lọ́sìnsìn. Àwọn ọ̀pọ̀rí awo erin ńlá tí ò ṣe tẹ̀sùn. Bí èèyàn bá tí awo erin sùn, tójú ẹ̀ bá rí olúwa rẹ̀ ó fi kínra ni. Bẹ́ẹ̀ ni bí èèyàn bá dán wò yóò fẹ́ bójúra. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá dalẹ̀, a jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lálàá ni ó rí o. Ìbọn ni wọ́n fi pa yín.
Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Mo ti dénú ẹgbẹ́ yìí, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Lẹ́yìn tá a dẹjọ́ bẹ̀rẹ̀ ẹ̀, sùúrù mi náà tó. Tó bá kémi tó lórí, wọ́n á gbé èèyàn kan wá. Tó bá gbẹ́ nìyẹn wá, wọ́n á ní kí n ní sùúrù, màá sún sẹ́yìn. Wọ́n á tún gbẹ́ lòmíì wá, wọ́n á ní kí n ní sùúrù, màá sún sẹ́yìn. Ìgbà wo ló fẹ́ kọ̀ mí gan?
Sùúrù ìpọ̀ àfi bí ọ̀bá ní tó. Bá a bá fi sùúrù gbé akọ òkúta kaná, yóò rọ̀ mùkẹ̀mùkẹ̀, yóò jẹ́ kọ lọ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wo orí tí ó dàdé inú agorodẹ ní tiwa, ọrùn tí ó lu èjìgbàrà lẹ̀kẹ̀ inú agorodẹ ní tiwa. Bẹ́ẹ̀ bá ní sùúrù dáadáa, tẹ́ ẹ bá fa ìrà, tẹ́ ẹ fi sùúrù wò ó, ṣeé ṣe kẹ́ ẹ rí fún ìrà dáadáa.
Ohun tó sọ mo gbọ́. Ó yá, kí ni nǹkan tí wọ́n rò? Kí ló rò pé ó yẹ kí n ṣe?
Kò sábùjá lọ́rọ̀ pẹ̀, má dalẹ̀ láfáwọ́dá. Gbogbo ẹranko tó bá dalẹ̀ ara wọn, irú wọn ní iná ọdẹ jó, àwọ̀ ọdẹ kó wọn ni. Wọn gbọ́ báyìí. Àwọn òkú àgbáyé ò ṣe dalẹ̀ o.
Ọjà sí pé kò lógo ni, ògo tó lájẹ́ ni mo fẹ́ o. Ìyẹn sá ló gbọ́ àgbáyé. Wá fi fún mi o.
Let's go straight to business.
In fact, inú mi dùn pé ẹ wà láàrin wa lẹ́nu mà. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ location wa yẹn, òun ló jí gbé wa wá bí. Bẹ́ẹ̀ ṣe máa fún wa ní date at least ọjọ́ 2 mà la ṣe wà ń bí mà.
Ah, ṣé kí n má parọ́ tán yìí? Ẹ lè rí date ní yí ẹ̀ yìí.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mà.
Ní yí ẹ̀ yìí mà.
Kò kí n ṣe fault wa. We are booked already. The only help tí mo lè render fún yín, òun ni kí n book yín sí next year.
Ah, next year yẹn ti pẹ́ jù, bóyá ká wẹ́ lómi.
A lè wẹ́ lómi. Esma, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé ní gbogbo ibi tí mò ń lọ? Wọ́n ní mo gbọ́dọ̀ bá Ayọ̀ọ́lá Ògùn ńlá ṣiṣẹ́ papọ̀, kájọ háàtì papọ̀, kókò tèmi náà lè búyọ. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ìyẹn ti di dandan. But mo rí wípé fan wa gidi ni yín. Yeah, the only help tí mo lè render fún yín, òun ni pé that January, either kí n fi yín sí first week or second week in January. That's the only thing I can do.
January, kò sí wàhálà mọ́. Tó bá January náà ni, màá dúró mà.
Yeah, deal.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, mà ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá wa.
Ẹ má ṣe ọ̀nà ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ fún yín wípé màá fún yín ní either first week or second week in January. Yeah, it's deal already.
Ẹ ṣé mà.
So, I think we are done.
Ìyẹn sá ló gbọ́ àgbáyé. Wá fi fún.
Ọ̀rọ̀ fún ìgbà tó sọ pé ní ẹsẹ̀ yẹn omi ò lọ lẹ́nu mi mọ́ o. Èmi ò lè mú mi mọ́, ó ti pẹ́ jù.
Ajé jẹ́ mi, ajé mọ̀ pé ajé ti jẹ́ mi.
Olúwo, kí ló dé tó jẹ́ pé wèlé ń bọ̀?
Ògo àkọ́kọ́ ló rán mi sí yín. Wọ́n ní lórí ètò tibí tí a jọ sọ.
Gbogbo nǹkan ló mọ̀ ní ṣe pẹ̀lú àsìkò. Mo sọ fún ògo àkọ́kọ́ pé tí ọba wa nu yín kó jí wá ni lọ́sàn-án gangan yìí tèmi níbi tí mo ń lọ.
Ẹ mọ̀ pé ọ̀nà pọ̀ gidi gan.
Àbáwọn náà ṣe pọ̀ fún yín lọ́pọ̀ fún mi náà. Àwọn kan mọ́ ṣáàjò olúwọlé lórí. Òní sì ní ìpàdé aláwoláwo, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹ wò ó ní tó ṣe kókó tí mo torí ẹ̀ pè yín. Alákànni mo lá sí yín. Mo sì fi fàtọ̀. Ojú ó yé mi wípé ẹ sọ fún ògo àkọ́kọ́ gbogbo tó lè máa jẹ́ kínú àbàdì òbíyàn kọ pátì àtẹ̀yìn gan o, gbogbo yín pátápátá ẹ gbọ́dọ̀ bínú síra yín. Aláàmì a máa ṣe o. Bí mo ṣe lálọ́ ọ̀hún, amúmirí kànga kan tí wọ́n gbẹ́ tó mi ń sùn bẹ̀ fún gbogbo èèyàn. Ń bọ̀ ya nìyẹn rìn ń yá bọ̀ ní yá bọ̀, àmọ́ bí ó ti yá wá ó sì yá dí kànga. Ayé ò ní yàgbára dí kànga yín o. Ẹ gbọ́, wọ́n ní inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfú wọn bí ọ lọ́wọ́ ẹ̀. Ó torí atẹ́tù àbíwá pẹ̀lẹ́ tí sayọ̀ Ọ̀rúnmìlà. Ẹni inú bá ń bí lábìjú ọmọ wulẹ̀ ṣiṣẹ́ mọ́, torí gbogbo ń tọ́ bá fòórọ̀ sí lọ́jọ́ kan oṣù lálẹ́ bí inú bá bí yóò da gbogbo ẹ̀nu. Ọgbọ́ lọ́ọ̀rí sọ̀yún fún ẹ.
Màá jíṣẹ́ fún ògo àkọ́kọ́. Ṣùgbọ́n bàbá, lórí ètò ti bí.
Àìyín ò lè jóni. Kò lè jóni.
Ẹ káàsán, ẹ káàsán, ṣé wà á? Ẹ̀yin ni mo rọra rí wẹ́rẹ́ yìí. Ah, ẹ wo, inú mi dùn láti rí yín o. Ah, I'm a very big fan. Yeah.
Ẹ wò ó, kí n má tàn yín jẹ. Ṣé rí bí tẹ́ ti ń bọ̀, tẹ́ ti ń ná àgbọn, tẹ́ fẹ́ ra àgbọn, ibẹ̀ ni mo ti ń tẹ̀lé yín.
Ẹ a fẹ́ fi ṣe coconut rice ni.
Ẹ bẹ́ẹ̀ ni. Ah, bọ ẹ kí lè wá ń ṣe ládùúgbò wa yìí? Inú mi dùn láti rí yín o. Ah, because ah, kò ní sí kí ẹ máa ráwọn celebrity báyìí. Ah, ẹ mọ̀ jẹ́ parọ́ fún yín wọ́n lọ, ẹ fine lẹ́ẹ̀lẹ́ jórí screen lọ.
Ẹ ń full leg mi.
Ah, mi
Ẹ ń full leg mi. Ẹ mọ ọdún ṣẹlẹ̀ kí n sọ fáàtì kan fún yín. Ẹ rẹwà gan. Ṣe rí mi mọ kò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi bọ̀ mo rí yín. Àmọ́ ní láti súnmọ́ yín. Ẹ mọ nǹkan tẹ́ lè ṣe tó lè jẹ́ kí inú mi dùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lè jẹ́ fan mi ẹ̀ kémi náà jẹ́ fan yín. Ṣé mo lè gba nọ́mbà yín?
Nọ́mbà tèmi gangan?
No, kò ń ṣe pé bí nǹkan kan, but just be calling and.
Ó wà okay. Ah, máa fún ẹ. Inú mi dùn pé mo rí yín lẹ́ni o. Ah, máa fún yín, kí ló tí mi ní fún yín? Kó dìdí ẹ̀yin lẹ́yìn fẹ́ gba nọ́mbà mi. Ah.
Tí nọ́mbà tẹ́yìn fúnra yín máa gbé ni.
Nọ́mbà mi nìyẹn. Ẹ wò, ẹ nọ́mbà mi nìyẹn, ẹ save ẹ. Ẹ wò, gbogbo ara lé wa ni màá sọ fún. Màá máa post sí wọn báyìí ni wípé ẹ mo rí celebrity lẹ́ni. Ah, inú mi dùn láti rí yín.
Máa pè yín.
Ẹ máa pè mí.
Máa bá yín sọ̀rọ̀.
Ẹ máa pè mí. Ó dà, ẹ take care o. Ẹ kàn sí láti máa ṣe àwọn iṣẹ́ yẹn bẹ́ẹ̀ ṣe jù fún wa làánà ń gbà o. Ọlọ́run tó wà máa fún yín ṣe.
Babe, honestly, ìwọ àti fóònù ẹ ṣá. Gbogbo bí mo ṣe ń bi ẹ́ nípa oúnjẹ yẹn pé ṣo gbádùn ẹ̀, ṣo enjoy ẹ̀, o kàn bẹ̀rẹ̀ sí ní chat, o ṣáà ń chat.
But come on, I need to be sincere. Oúnjẹ yẹn wà okay.
O sure?
100% oúnjẹ yẹn fine.
Oh, thank you.
Tó bá yẹ kí bó ṣe fine lójú yìí lóúnjẹ yẹn fine, ó tún wá dùn délẹ̀. Wow! Ó yẹ kí wọ́n máa gbé bẹ́ẹ̀.
Ṣe bí o ṣáà lọlé lálẹ́?
No, I'm going. At least wá wo time ti lọ.
Ah, oh babe, báwo ló ṣe ń ṣe báyìí? Ìwọ tó sọ wípé o gbádùn oúnjẹ mi pé ó dùn, ó dẹ̀ fẹ́ mọ̀ bóyá bóúnjẹ mi ṣe dùn lèmi náà ṣe dùn débẹ̀ nísàlẹ̀.
No, first time. At least ẹ̀yin obìnrin náà lè máa ń sọ first time lélẹ̀. So tí màá máa padà wá ń gbà mí, hell, we can have fun, can.
Gbàgbé gbogbo yẹn. Ayé àtijọ́ lobìnrin máa sọ pé first time, first time, first time. Ayé ìsìn ẹsẹ̀kẹsẹ̀ ni ìyẹn láti mú ẹsẹ̀ ibi tó fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ náà. Ah, ṣé o mọ̀ wípé ó máa le díẹ̀ kí èèyàn lọ sọ pé òun fẹ́ fẹ́ ọkọ, kó wá di wípé o fẹ́ tán, wá rí pé kò jù báyìí lọ àbí kò lè ṣe é dáadáa? Ah, a máa ń yẹ̀wò láti day one sí ni o.
Ok, bí wọ́n ṣe fẹ́ ni.
Ah, láti day one ní
sí. O máa ní láti bẹ̀ mí kí tó ṣe.
Ah, má fakọ sí náà.
Mo máa bẹ̀ mí nì.
Kó tí mi ṣe fẹ́ fẹ́ celebrity nìyẹn. Ẹ máa ń ṣakọ. Ẹ̀yin celebrity yẹn máa ń ṣakọ. Ah ah.
It's alright.
Pé Ó yà náà.
Ok, máa sún bí. Máa sún
Ó yà náà. Ó dẹ̀ bọ́ṣọ ẹjọ́.
Máa sún bí, máa sún. Jẹ́ kí n ṣáà.
Fóònù lẹ̀.
Jẹ́ kí n ṣáà.
Ṣé o fẹ́ kí n máa fọ̀ sẹ́ ní báyìí?
Ó dà, jẹ́ kí n, ó dà, mo ti gbọ́.
Ó yà náà.
Jẹ́ kí n sáré ṣáà mi bọ̀.
Ìyẹn sálòkù àgbáyé, wá bí fún mi o, wá bí fún mi ẹlẹ́dàá mi.
Ajé mo pè, ajé jẹ́ mi. Ajé mo pè, ajé ti jẹ́ mi. Ajé mo pè.
Kí ni gbogbo ilé báyìí, for God's sake? Wẹ́yìn òun ké dúró, kí ni tí wọ́n gbogbo ilé òwò ọdún ilé mi wá, òun á mẹ, òun yí kiri, òun yí ká ọ̀tún, òun yí ká òsì, bẹ́ẹ̀ tó fẹ́ dà nǹkan lẹ̀. Ha, ló burúkú ni bọ̀bọ̀ tó wà ní géètì yìí o. So ìwọ ló ń dúró dè mí tó ń sọ fún mi wípé mo lálejò tí mo wá. Oh my God, àbọ̀ wa bá ní tiẹ̀. No, wo rẹ̀ látòkè dé sálẹ̀, bóyá kì í wo rẹ̀ kó wo èmi náà látòkè dé sálẹ̀. Jòṣẹ́ mi àti ẹ̀ ṣá múra wa àbí tó máa ń tó òkì yé máa tán rẹ̀ ṣá. Wo èmi àti àsì ní level kan náà o, jọ́ torí Ọlọ́run, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, má wà sínú ilé ìmọ̀, mi ò fẹ́ rẹ̀ má délé ìmọ̀.
It's alright. Mo realize pé o understand me. But why tó jẹ́ pé tí n bá débi, mo máa rí ká ẹ nínú compound, wọ́n sọ fún mi pé o sí around. Ṣé òun avoid me nàbí? I don't understand.
Oh, get it straight. Ìyẹn mi pé you are not wanted here. You are not welcome here. So don't you ever come into this house again. Ṣó ti gbọ́? Wọ́n á máa tọrẹ ẹ o. Àwọn tó pé babe, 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 ìwọ ilé mi máa fẹ́ ìwọ yìí. Oh, befit me now.
Sọ̀rọ̀ but ọ̀rẹ́ nígbà ìṣòro lọ̀rẹ́ àtàtà. At least tí problem bá tiẹ̀ dé sí, tí issue bá wà, at least ìwọ lọ́lọ́run ti gbọ́ wẹ̀ sókè, you can help out.
Ó dàbẹ̀ ni wípé problem ẹ̀ yóò fẹ́ kí n bẹ́ẹ̀ fi kàn ẹ́. Torí máa pariwo lè lẹ lórí sí i. Máa gbé ọlọ́pàá, wọn máa gbé ẹ fún mi báyìí. Ó dàbẹ̀ pé bọ̀ yìí, ó dàbẹ̀ pé orí ẹ̀ ti yí pẹ̀lú bó ṣe kó wọlé. Súnkọ́ mi!
Ògo lògòrùn, ògo lògo ṣùpá.
Súnkọ́ mi!
Ìgbà ọ̀fẹ́ tiẹ̀ ti sú mi. Ó ti sú mi because mi mọ reason tó jẹ́ pé owó ló máa jẹ́ problem mi ní 9 minutes. Àkọ́kọ́ ṣe first audition, wọ́n ní no, acting mi dope. A ṣe second audition, wọ́n ní no, acting mi tún ó kọjá doping. Mo wá òkè Final one tí máa lọ, because àwọn judges yẹn wọ́n kàn sọ ni pé no, bọ̀bọ̀ yìí ó mọ̀ act. Ẹnu àwọn tó ń judge yẹn ni mo ti gbọ́ pé kéèyàn sọ pé acting yẹn dope. Ah, mi mo wá wò pé èlò ni kí n fi lọ sẹ́kọ̀ọ́ kí n padà fún final audition ní mi ò rí. Ọlọ́run máa yẹ kó rí takò ẹ̀ ó jẹ́ wo mo ti gbà fọlọ́run.
Ẹ o máa lọ, má máa ro nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló ń sọ ọlá fún yàn. Sórí mo mọṣẹ́ yín dáadáa, mo mọṣẹ́ yín dáadáa. Ẹ nǹkan tèmi kàn lè ṣe ni pé ẹ nínú ọgbà wa ń bíbáyìí pẹ̀lú àwa náà láwọn àjọ kéékèèké tá à ń dá láàrin ara wa, so ó rẹ̀ dàbí ẹni pé màá gbàjọ lé ni. So irú àjọ yẹn ti bá gbà, mo lè fún ọ 5,000 àbí 5,000 lè tó ọ lóbi tó ń lọ ni.
Gbogbo ohun tó máa gbé mi lọ gbé mi bọ̀, 3,000 títí.
Ìwọ náà tiẹ̀ rí nǹkan wọn fi sápò pé èèyàn tiẹ̀ fẹ́ ra bisikì, èèyàn fẹ́ ra nǹkan. Ẹ irú 5,000 ẹ mo lè fún ọ kó mo lọ. Tí bá ti gbowó àjọ ǹsìn, ó yẹ kí n yá ọ ní, àmọ́ mi ò gbúdọ̀ yá ọ, mo gbúdọ̀ fún ọ ní. Kí la jọ rẹ̀ fún? What are we friends for? Ẹ lọ mama ti bá wọn sọmọ pé tí wọn náà bá ga, èmi náà ga nu. Kò sí ẹni tó bá rí ọ nígbà tí wọn náà bá tí ọlọ́ba ni wọ́n mú ọ, tó bá lọ síbẹ̀, tó bá jẹ lọ, tó bá ń kọjá lọ, tó bá ní à kínní kan ní sẹ́mọ̀ ọ̀rẹ́ rẹ̀ ni ó dẹ̀ máa wá ti rí lọ́dọ̀ rẹ̀ níbi ọgbà mẹkáníìkì ń bí o. Kò sí nǹkan àní ọmọ gbà má wọrí. Tí bá ti gba owó àjọ nísìn, àmọ́ bá ti yanjú ẹ. Kò sí wàhálà, wọ́n fọkàn balẹ̀, ọ̀ sì wàhálà ọ̀ ní lọ. Ìyẹ̀wọ́ tó ti ń bá nǹkan bọ̀ tó wá kú pépéré, ìyẹn ò ti ṣe é ṣe, ìyẹn ò ti ṣe é ṣe. Ìwọ náà tètè wá kọ́ òsì múra ṣiṣẹ́ dáadáa. Iṣẹ́ yẹn challenges ti wà ń bẹ̀ gan. Àìmọye àwọn young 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 kìíní tá à ń rí lórí Instagram, tá à ń rí lórí ah.
Lọ́lọ́ má sọ fún mi pé ha ẹ ṣe, are you telling me pé ẹ tó ẹ tójú ìyá ẹ tó bàbá ṣe? So I don't know, tẹ́ ẹ jókòó bí òkè Olúmọ, ẹ ní impact kankan nu life mi. Ṣé òbí lẹ́yìn yìí ṣá nínú nígbà tí bọ́sí mi wà, tí mọ́mísí mi wà, ẹ ń sọ pé ẹ máa ṣojú, ẹ máa ṣẹ̀yìn. Nígbà tí wọ́n kú, ẹ sọ̀rọ̀ òyìn nu life mi. Ẹ lè bold kẹ̀kọ́ sọ pé ah, torí àbúrò mi mo jáde. Ṣé bí àwọn onítíátà ẹgbẹ́ mi ṣe rí ni mo ṣe rí? Ah, ẹ lè kọjú mọ́lé kẹ́ lọ́lé babaláwo, kẹ́ lọ́lé aláàfáà, ẹ lè sọ fún mi nǹkan tí kò ṣẹlẹ̀. Ẹ ń tún mi wò, ẹ ń fi glass ojú láti fi rí mi. Mi understand yín. Kẹ́ ẹ tójú bọlé, ẹ lọ́lé babaláwo. I want to become a person. Mo fẹ́ ní ògo, ògo àgbáyé ni mo fẹ́ jẹ́.
Kí n lọlé babaláwo?
Ẹ.
Kí n máa tójú bọlé kiri. Ayọ̀, ó ṣe sùúrù déédéé mi ra wọ́. Ṣé o tí ì lọlé babaláwo?
Bàbá ọ̀tọ̀.
Àbúrò mi, jọ, mo fọlọ́run bá bẹ́ẹ̀, má tójú bọlé, má wo kìkì kiri ibi tó kìkì ò sí. Ó ṣe dúró de time ẹ, kó dúró dọ̀ lọ́hùn. Ṣòro kìkì tó ń sọ yìí, tó bá tásìkò, Ọlọ́run bá fún ẹ. Wọn ní Ọlọ́run máa ń yọ̀ǹda ẹ̀ fẹ́ni tọ́lọ́run bá wish láti yọ̀ǹda ẹ̀ fún ni. Má sáré, má sáré ju àyànmọ́ ẹ lọ. Ah, ṣé kò yẹ pé àwọn ògo kan wà tó jẹ́ pé ògo yẹn á kàn déédéé bu jáde báyìí gbì, á lè ṣe kí ni, á lọ́lẹ̀ gbì. Àwọn ògo tó ń sáré lé mú nìyẹn. Àmọ́ àwọn ògo kan wà tó jẹ́ pé yes, tọ́lọ́run bá lọ́wọ́ sí, bó bá ṣe bẹ̀rẹ̀ báyìí, á máa lọ báyìí, á máa lọ báyìí. Ó lè wá dé center kan kó hang síbẹ̀, kó má jù bẹ́ẹ̀ lọ. Àwọn ògo yẹn á máa reign, á máa reign for life, kò dẹ̀ ní ever wálẹ̀ mọ́. Àwọn ògo tí Ọlọ́run bá lọ́wọ́ sí nìyẹn.
Ẹ jọ̀ọ́, má bínú, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé ó possible kí ògo kan wá?
Yes.
Kó dẹ̀ lọ?
Kó lọ.
Pé o ti ní ògo míì pé kó lè padà lọ.
Kò mí pé kó lè lọ. Àwọn míì dẹ̀ wọ́n jẹ́ pé yes, Ọlọ́run fún wọn lógo yẹn, àmọ́ wọn ò tún mọ̀ wá ó hù pẹ̀lú ògo tọ́lọ́run bá fún wọn. Ìgbéraga máa ń ṣe kí ni? Ó máa ń pa everything, ó máa ń destroy so many things ni. Ṣe sùúrù, rẹ́ra ẹ nílẹ̀ dáadáa, kó jẹ́ kí Ọlọ́run bá kó gbé ẹ ga. Ọmọ ológo ni ẹ, ó dẹ̀ dá mi lójú pé ògo ẹ máa ṣe kí ni, ó máa bú jáde ni. Ẹ àbúrò, sórí nǹkan tó ń bèèrè lọ́wọ́ babaláwo wá tún ṣe é fún ẹ. O lè sọ fún òun wó kìkì kan lọ gbé nǹkan bí ẹ̀sọ́ kìkì yẹn náà bú jáde bá mọ́ kí bí ìsàlẹ̀ ìsàlẹ̀ star mi ó get as e be. Ṣé wàá rí girlfriend ẹ tó sọ pé ó lé ẹ jáde yẹn? Ẹ ó ṣì ń padà bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé òun ti ń ríra ẹ gẹ́gẹ́ bíi star? Òun ní wọ́n bíi pé wọ́n ò tí star. Ìwọ ṣe sùúrù, gbàdúrà, kò dẹ̀ dúró dọ́lọ́. Tí ògo ẹ bá máa fi bú jáde báyìí, ah, ó máa lọ for life ni. Wọ́n ní kò sí champion for life, irọ́ ni. Àwọn kan wà tó jẹ́ pé yes, Ọlọ́run bá lọ́wọ́ sí ògo wọn, wọ́n dẹ̀ ń reign, wọ́n dẹ̀ sì máa reign títí wọ́n máa fi kú ni. Nǹkan wà kó máa gbàdúrà fún wọn pé ò ní kú ṣáájú ògo ẹ̀ lágbára Ọlọ́run.
Orí mi má jẹ́ n kú ṣáájú ògo mi.
Ṣe sùúrù.
Orí mi má jẹ́ n kú ṣáájú ògo mi.
Ògo sálògo ṣùpá, Ìràwọ̀ màmá lógo níran tiwọn.
Àní o kọ́kọ́ dìde náà. Ìwọ tó jẹ́ pé superstar ni ọ́, sọ mo pé super wà ní orúkọ ẹ̀, o tún sọ ordinary star o, super ni o. Gbogbo àwọn tó bá jẹ́ customer wa àbí káwọn rẹ̀ wá yà àbáwọn tajọ wà ní ọgbà tán bá ń wọ nísìn, ojú kí ló fẹ́ kán máa fi wò. Àní o dìde, má jẹ́ káwọn èèyàn ẹ̀ kọ́kọ́ dìde náà. Èmi ò bínú, bínú ẹ̀wẹ̀, èmi ò bínú. Ara ń tà ń sọnù kọ́lọ̀ mọ sọ wa sórí ilé ayé tá a wà yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún wa. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ò ló lé ayé gbó o, ìgbà kò ló lé ayé gbó. Máníjà rẹ̀ dà nísìn, àwọn ọmọ gidá ẹyẹ fò òun dà bí wọ́n sọ fún ọjọ́ náà lọ́hùn, àwọn ọmúra kankankankan, ọmúra kankankan, mi ráyè ẹ̀mí ṣe kíni kan, àmì superstar, àwa super glue, ọ àyè wa lè tí wàá padà wá bá wa yìí. Bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo máa dífá ọ̀rọ̀ ọ̀run. Iṣẹ́ yín sì rè iṣẹ́ ayé ni ẹ tẹ́ ń ṣe iṣẹ́ kínní ẹ tó jẹ́ pé gbogbo ìlú mọ̀ká, gbogbo èèyàn ló fẹ́ súnmọ́ yín, àgàgà àwọn obìnrin. Béèyàn bá sì ṣọ́ra fóbìnrin, obìnrin yára wó yàn ṣubú. Lẹ́yìn kéèyàn ṣọ́ra rẹ̀, béèyàn bá ṣọ́ra rẹ̀, kó má jẹ́ pé ibi téèyàn gbà gòkè náà lèèyàn ó gbà sọ̀kalẹ̀. Ní ìṣẹ́jú mélòó, ìṣẹ́jú mélòó, superstar, ìṣẹ́jú mélòó, kò sí béèyàn ti fẹ́ lórúkọ tó, kò sí kó jẹ́ number one, kò sí kó mọ̀ sírù rẹ̀, àárín lọ wà. Torí tó bá ju yàn kan lọ, àwọn èèyàn kan jù wọ́n náà lọ. Ẹ tó jù wọ́n náà lọ yẹn, àwọn kan tó jù wọ́n náà lọ, àárín lèèyàn wà. Kò sí sórúkọ téèyàn fẹ́ ní gbàgbé wa, mo jẹ́ number one, àwọn kan tó jẹ́ number one kò tó dé. Tí wọn náà bá kó bẹ́ẹ̀, àwọn kan náà ó sì jẹ́ number one. Kò ń ti sí ayé, kò ń ti bọ́ọ̀lù ń ṣe tó ní ètò ayé ayé ẹ̀dánù, bọ́ọ̀lù ń ti kọ̀ọ̀kan ẹ̀ nìyẹn. Nǹkan téèyàn gbọ́dọ̀ ní ni pé gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyè, ìwà ni kéèyàn máa fi kún, torí wà lèèyàn padà wá máa jẹ, ìwà lèèyàn padà máa jẹ. Àìmí mi ò lè ráyè, èmi ló ń bá sọ̀rọ̀, èmi Ọlọ́run nìkan ní jẹ́ mi. Ọlọ́run igi kékeré báyìí ó lè gbéyàn ṣubú. Àwa gan nídìí iṣẹ́ wa tá à ń ṣe, star ni wa. Ṣé mo ṣe lọ bá wọn ṣe mọ́tò ńlọrin? Èmi á máa lọ gbọ́ ara lọ sí mọ́tò. Bá a ṣe ń lọ kiri bẹ́ẹ̀ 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 là ń lọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá wa jẹ́ star ẹ̀ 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 wa nígbà tí wọ́n jẹ́ tọ́ ń ṣiṣẹ́ tọ́ ń ṣe o. Sọmọ yẹ ayé ìgbà mi tèmi wà bọ̀ tí wọ́n bọ̀ pé kó tiẹ̀ ń ṣe báyìí owó wípé àwọn tó tiẹ̀ jọ́rẹ̀ mi pé kán tiẹ̀ mọ̀ pé èmi náà léèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ gbogbo gbà mi ò ráyè, mi ò ráyè. Sọmọ tó fojú mi rí sá. Ó nù ní ìsìn báyìí, wọ́n ní aforúyaró kò ń jẹ́ kóró tán lẹ̀ ni, torí bí èèyàn bá wà sọ funfun tépo dà sí tó tún wá máa sọ dọ̀tí tó tún fínú àáfi dọ̀tí kún dọ̀tí ni. Àwa ó sì ti wá fọlọ̀. Èmi ti dárí jiyàn, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ àmọ́ irú ìyàwó mi ọjọ́ náà tí ọ̀ ń bá sọ̀rọ̀, èèyàn sọ̀rọ̀ fojú di. Ẹ àbúrò bàbá rẹ̀ kan wà nílùú wọn ní gbọ̀ngàn tí wọ́n yíwọ́ padà. Èyí ń tọ́ bá lè lọ bẹ̀ ni o. Mo mọ̀ pé kò sí ń tọ́ bá bá débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ àyídà ayé ni o, àyídà àṣìṣe ni o, gbogbo ẹ̀ ní olójútùú. Lóòótọ́ lọ ti ṣe ń tọ́ fẹ́ sí. Àdúgbò pẹ́ ní tó gbẹ́ kòtò gbẹ́ jìn, ẹ̀ tó sì kó sí náà kò dá lápá. Àmọ́ ó dá mi lójú pé tọ́ bá débẹ̀ tọ́, torí sẹ́tẹ̀ǹsẹ̀ yìí náà iṣẹ́ ayé ni. Èèyàn máa gbogbo ẹ tẹ́ máa ń gbìyànjú, ẹlòmíì ó gbà fọ̀ṣẹ́ báyìí ni. Ọlọ́run ní ń sọ yín, kẹ́yìn náà wá sọ wá wù ni. Kí wọ́n á ní kí ni kí là ń wọ́ọ̀kì lórí kí ni, kò sí wàhálà, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àfikún àní ọmọ èmi nǹkan tẹ̀mí ò fẹ́ náà má dọ̀bálẹ̀ fún mi.
Mo fẹ́ kó ràn mí lọ́wọ́ débi bàbá yẹn, nọ́mbà bàbá yẹn.
Ẹ ń fún ọ nọ́mbà àgbà wa. Bó o ní ìyá sọ́jẹ́wà àti búrẹ́dì kan tó lọ.
Ògo sálògo òṣùpá, ìràwọ̀ màmá lógo níran tiwọn.
Kọ́lọ́ mọ̀ jẹ́ kẹ́nu tó ń jẹ sàwámà wá di nǹkan tó rí búrẹ́dì àti ẹ̀wà tẹ.
Ẹni tó lógo tí kò lájẹ́, ó já sí
Wọ́n lẹ́wọ̀ ọlọ́kà ó dáa.
Ẹ̀wà
pé kò lógo ni.
Ẹ̀wọ̀ ọlọ́kà náà dáa.
Ẹni tó wá lájẹ́ ńkọ́ o, tí kò lógo.
Mìkàmìkàmì ní ojú kan tí mo ti rí rí, ṣùgbọ́n tí mo bí mo ti mọ̀ ọ́.
Ẹ ó ṣeé ṣe sà, òṣèré oní tíátà lè.
Ìwọ ni ìwọ lọ́wọ́ létọ̀ mi yìí, mo wò náà tó mọ̀ ṣe rẹ́rẹ́rẹ́rẹ́ nú tẹlifíṣàn yóò dáa fún ọ. Bó o ní kí wọ́n á ní ìbísàlejò rẹ báyìí o wá.
Thank you, sir.
Ṣé kò wá sí mo rí ọ?
Ẹ ó wà gan sà.
Ṣé kò sí?
Ẹ sà, èmi tẹ́ ẹ rí tẹ́ ẹ yọ̀ mọ́, èmi tí mo tàn, ṣó yẹ kí n tán? Ah, bàbá, ó ti ń tàn o. Mo ti di ẹni tí wọn ò mọ̀ bóyá ó kọjá ládùúgbò. Tí bá rìn, èmi tó jẹ́ pé tí bá jáde, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké, àwọn àgbàlagbà wọ́n máa bù mí. Mo ti wá di ẹni tí wọ́n dàbí ògo àná.
Ah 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 o ò ní dògún àná.
Ọlọ́run má jẹ́ kí n dògo àná. Ẹ ràn mí lọ́wọ́ sà. Àmín sà.
Kò dá ogún àná ò dá Olódùmarè ò ní jẹ́ nìkan kó dògún àná nù wa o. Torí pé lóòótọ́ àkísà ló gbà rí, kò sí ń tọ́ yẹ ara kí gbogbo ọjọ́ ayé ọmọ bára mu. Bọ́jọ́ bá ti à ń yọ, ọmọ bọ́jọ́ yọ. Bọ́jọ́ bá ń wọ̀kùn ní bọ́jọ́ wọ̀kùn, ọmọ bẹ́gbẹ́ pé ni. Ta ni o?
Èmi ni bàbá.
Fún ọmọ ìkọlù. Ìwọ mo mọ̀ ọ́ pé mo ti ń dóhùn ẹ̀ mọ̀.
Mo ní kí n tètè gbé kí ni
Èwo ni? Omi ìwẹ̀.
ẹ ní kí n yà láàárín.
Lákúnnú kúlà báyìí. Lọ́kàn rọra fagolo díẹ̀ bù wá.
Mo kàn ṣáà láti pé kó má bàa pé kò tó.
Ó túmọ̀ sí wípé wọ́n fẹ́ kí iṣẹ́ rẹ̀ ó yá kíákíá. Ìkìlọ̀ kékeré kan bẹ́ẹ̀ o. Níṣe tí ọmọkùnrin ti bọ́ lájọṣepọ̀ lẹ́ẹ̀kan, ẹ gbọ́dọ̀ lájọṣepọ̀ mọ́. Ìwọ àti ẹ gbọ́dọ̀ súnmọ́ra yín mọ́ o. Tá a fẹ́ lò lára ẹ̀ tó ti jùlẹ̀ lẹ́ẹ̀kan tá a ti mú, èmi ò gbọ́dọ̀ wáyé mọ́ o. Tó bá wáyé, ọ̀làgbára o. Mo ti bọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, kò sí tí máa ń dààmú ògo kọjá ìwà owó ẹni bíi kóbìnrin ó kóbìnrin ó wá báyàn lájọṣepọ̀ àbí kó jẹ nǹkan kan tí ò yọ jẹ.
Bẹ́ẹ̀ ni sá. Gbogbo bí tí mo dẹ̀ ń lọ kọ́yán kan ni wọ́n ń sọ pé obìnrin obìnrin. Wọ́n rò pé mi ì fẹ́ràn obìnrin bẹ́ẹ̀ yẹn. I don't understand.
O ò ní dílírí àná. Ẹni ayé bá pè tí wọn ò pè mọ́, wọn ló ti dẹni àná. Wọn ti gbàgbé pé àkísà ló gbà rí. Kò sí ń tọ́ yẹ ara bíi kára ọmọ bá gbogbo ọjọ́ mu. Gbogbo ọjọ́ là á máa bá mu. Gbogbo ìgbà là á máa bá mu. Bí èèyàn bá láàmì tó bá la káǹdì iṣẹ́ tí ń ṣe bíi tiẹ̀ yìí, àwọn obìnrin ò ní jẹ́ ó gbádùn. Ó ṣeé ṣe kó jẹ́ para wọn ló ti fara kọ àbí kó jẹ́ nǹkan jíjẹ. Ń jíjẹ́ para wọn ló ti fara kọ. Àmọ́ kò sí tí ń dààmú ògo láyé kọjá ọlọ́rọ̀ obìnrin dé ìfàyàkẹ́yà pẹ̀lú obìnrin. Òní tó wá wá yìí wá jẹ́ ọjọ́ tèmi yẹ nǹkan wò. Bẹ́ẹ̀ ni, ifá náà ó sinmi, kò sẹ́ni tí kò sí tí rẹ̀.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dà, àmọ́ ò ní dẹni àná, ò ní dẹni àná. Á torí mo máa gbádùn rẹ̀. Ọkùnrin mẹ́ta yóò yí ọ. Orí èrò mi ti ń jó, èrò mi kálukú ti ń jó kí orí tẹlifíṣàn kankan nù wa olórin. Kò déédéé jó àwa ń lù wọn tá a bẹ́ ń bèbí odò rè. Ẹ bá ti pè á ló bàbá mọ́rọ́ ọmọbìnrin kan ṣe ń gùn má gàn. Tó bá ti yóò gùn má ní ogún ògùn wọ ògùn dáadáa. Sí tí ó sọ kankan ò sì ní í ṣe. Àmọ́ báyìí n ó fún ọ lọ́ṣẹ kan tó wẹ̀. Tó o bá wẹ ọṣẹ ìwọ fún ara rẹ lọ́ọ̀rì jagun náà bó sì jà lájàṣe tẹ.
Ọṣẹ tí màá fi
wẹ̀ ẹ̀.
Bàjẹ́ ìbá rẹ̀.
About.
Báàlì ọmọ lágbára. Nọ́mbà wá fílẹ̀ gbé fún.
Ta ni ògo? Ta ló ní ògo? Ta ni ògo àgbáyé?
Àgbo yẹn ó ṣògo kò ṣògo, everybody ti mọ̀ yẹn, ti cast everywhere all over the world, kò sẹ́ni tí ò mọ̀ yín. Gbogbo oṣù ẹ̀ bá ń gbé mọ́tò káàkiri, kò sẹ́ni anybody tí ò mọ̀ yín. Aláyé nọ́mbà wá owó làwa wá bá yẹn ń gbà káàkiri nìyẹn, ó ti yé yín aláyé tuálè ẹ̀fọ́ àwa lówó.
Aláyé fún wa lówó tiwa gbà.
Ǹjẹ́ mọ̀ pé gbogbo ohun tí èèyàn bá fi irọ́ wá, èrè ló máa wọ̀.
Lógorùn ògo sá lógo ṣùpá, ìràwọ̀ màmá lógo níran tiwọn. Ẹni tó lógo tí kò lájẹ, ó já sí pé kò lógo ni.
Ajé ni tiwa. Gbogbo àgbáyé. Ajé ni tiwa.
Tó bá dẹ̀ lọ ọmọdé wọn fẹ́ lọ. Kí n fẹ́ sọ.
Gbogbo àkọ́kọ́, mo realize àwọn nǹkan kan. Mo wá rí i pé ṣe observation kan. Ó jọ pé mo wà nínú, because ẹgbẹ́ yìí ò jọ ẹgbẹ́ ìmọ́lẹ̀, ẹgbẹ́ òkùnkùn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ẹ̀dá tá a bá ti kọ́ kó máa lówó, kó máa ní.
Níbi tí mo gbé ìmọ̀ ìjìnlẹ̀ mi dé, mo rí wípé ẹni tó bá ṣòwò owó tó lówó àti kọ́ ó máa lówó wọ́n ò sọ lẹ́gbẹ̀ẹ́. Màá rọ gbogbo lé, mi ì ní lè jókòó pẹ̀lú yín láti máa ṣẹgbẹ́ òkú mo ti ju léwu yẹn lọ. Thanks so much.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí pé kò mọ nǹkan tó ń ṣe mọ́ o.
Wo, jókòó síbẹ̀. Ẹ̀gbọ́n, kí ló ṣe yín? Ṣé ojú ọmọ àrùn lẹ́sìn ló wò mí? Èmi lè sọ wípé jókòó jókòó mẹ́, kí ló ṣe yín náà? Ọ̀rọ̀ ayé lọ.
Ẹ jọ̀ọ́, èmi ní nǹkan kan tí mo fẹ́ gbà gbogbo ilé. Ẹni tó bá sọ wípé òjò wa, ẹ jọ̀ọ́ wa.
Ẹ gbogbo àkọ́kọ́, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ó máa yé ju wa lọ. Ọmọ yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹ kẹ́mi gbọ́dọ̀ kì í ṣojú lásán, ètò ìtì lọ́wọ́ ni ẹ báyìí tí ìbínú. Ẹ jẹ́ ká kàn fún ní táìmù díẹ̀, mo mọ̀ pé orí ẹ̀ máa padà pé àádẹ́ wàá fẹnu ẹ̀gbọ́n lẹ̀ wájú yín.
Honorable àná, màá kàn tó ẹ̀ sí kẹ́ ẹ ní sùúrù. Ẹni àpọ́nlé ní ìfẹ́ wọ ní torí máa gbọ́ yín aṣọ yín á kó mọ́lẹ̀. Kí ló ṣe yín náà? Ẹ wà ògo tá a jọ jókòó tí a jọ sọ̀rọ̀, ògo jògo lọ, ògo tèmi gbogbo yín mi, ògo wo lẹ gbé gangan tẹ́ ń gbìn? Ẹ gbá lẹ jẹ́ ká jọ bọ́ sí street náà. Kí wọ́n ẹ máa kó wa jẹ jura wa lọ, kí ló ṣe yín? Ẹ jókòó. Àbí tó máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ wealth, èmi ni, èmi ni. Ògo àkọ́kọ́, ẹ má dà wọn lóhùn. Ajá ìsìn ilé mi, mo mọ ehoro ìsìn ilé. Ajá àti dọ́là mi nílé dúró sáré.
Padà wá bí ọ̀rọ̀ tó sọ pátápátá tó bá wù ẹ́, ó ní kó ṣe o, wọ́n ló ní decision. Ohun ẹ̀ kò dúró, ohun ẹ̀ kò má dúró, akọ́ríkọ̀dà ẹ̀. Mo kàn fẹ́ kó mọ̀ wípé alẹ́ yìí ẹnìkan kì í ṣe o, tó bá dẹ̀ ṣe àfojú ara ẹ̀.
All right, sir, ó yé mi. Bó ṣe yẹ ká gbàlagbà ṣe lè ṣe ṣe. Ẹ tí a láti toast mi bóyá màá dúró. Mo ní dúró, mo tiẹ̀ ní dúró. Mo ń ṣe lẹ́wù yẹn, mo ti ju gbogbo lẹ́wù yẹn.
Wọ́n tó sí ẹ kó lè ṣe oríire. Wọ́n gbòòrò bàjẹ́ lọ́wọ́ kó ní wọn ẹ̀ kó lọ sáré kan wọ́n máa lọ.
Then a ti jọ jẹ lórí ewé tuntun fat. Àjọ mu lórí ewé fat. Gbogbo ohun tẹ́ bá rí wípé ó lè tán sí dọ́là. Kódà kó jẹ́ pounds lẹ́fẹ̀ẹ́ kí n fi sanwó yín fún yín. Mo lákàntì tèmi lọ, máa ṣe sí. Ẹ ṣe.
Ó dàbọ̀.
All right, sir.
Ah, ó máa lọ.
Bóyá ìfura ní ẹ̀rọ àwọn ilé àwọn tó máa ń ṣe wọ́n sí ìgbé ẹbí tí wọn ò tí kò tán yàn kó tẹ́bi bí yẹn. Àwọn yìí máa ń mú igbó ẹ̀dá kóun láì máa ṣe kékeré máa ṣe wíńdò ẹ̀ ní. Igbó oríṣiríṣi táwọn yẹn ń mú ní.
Tó ń ṣe jù lọ, á hàn sí gbogbo ètò báyà. Gbogbo àgbáyé.
Ajé ni tiwa. Gbogbo àgbáyé. Ajé ni tiwa.
Ajé mo pè, ajé jẹ́ mi, ajé mo pè, filé mi ṣe bùgbé o.
Ògo ògo lògòrùn, ògo sá lògo ṣùpá, ìràwọ̀ màmá lógo níran tiwọn. Ẹni tó lógo tí kò lájẹ́, ó já sí pé kò lógo ni. Ẹni tó wá lájẹ́ ńkọ́ o tí kò lógo, ó já sí pé kò lógo ni. Ògo tó lájẹ́ ni mo fẹ́ o.
Ẹ ra sir.
My director.
Yes, sir.
Ṣé wàá pa?
Bàbá àgbàlagbà.
Ṣe ti go through?
Of course.
Ẹ wọ́n ní máa kẹnubọ lady kan lẹ́nu nínú script.
Yeah, that's Fọláṣadé, yes.
My director.
Yes, sir.
Ó yẹ kẹ́yìn mọ́kànmọ́ ní lè ṣe. Upcoming lẹ́ni yẹn.
Oh, no, ti change sir. Ti sọ fún mi. So a ti change ẹ̀ sí Madam Tóyìn Ajeyemi.
Oh, Tóyìn lájọ máa ṣe ń ṣe, ó better. Yes, ẹ fún mi ní 2 minutes.
Ẹ fẹ́ change?
No, mo kàn fẹ́ relax ni.
Ẹ fẹ́, okay, no problem. Ẹ fẹ́ relax.
Director, kí ló ń ṣe yín? Ẹ mọ̀ kí mo ẹsẹ̀ ń bọ̀ láti travelling. Mo lè máa ẹ̀ ń wò pé mo ti pẹ́ tẹ́lẹ̀ kí n tó dé. No, mo ẹ̀ ń wò pé bí mo ti pẹ́, ẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé mo pẹ́ ni. Ẹ mọ̀ pé ẹ̀yin ò mọ̀ bí mi ṣe débi. Àwọn náà mọ wàhálà tán ṣe kó tó di pé mo.
No problem, ẹ relax.
Àwọn náà máa tún a tún máa lọ prepare. Normally a ti ṣetán already tẹ́lẹ̀, but a tún àdúrà yìí.
Mama gbèrè pàdé olókùn mọ́ alùpùpù mẹ́rẹ̀ẹ́rẹ́ ọlọ́sàn mọ́ o. Súré tètè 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 kó wá jẹ́ mi ní òòtè mi.
Ajé mo pé.
Wá, ó lè lè mí o, ẹ̀mí ẹ̀ ló fẹ́ nàbí owó ẹ̀ àgbáwọ́ ní kọ́wọ́ òkúta aláìfọ́ ọdún kan máa lọ́ tiwa.
Ẹ̀yin ní kàn, ẹ̀yin ló kàn sá.
But kí ló máa ń ṣẹ̀yìn ọkọ mi director sí yìí náà? Ṣé mi ló ń rehearse ni àbóhùn ló ṣé mò ń ṣe rehearsal kẹ́ ẹ lè mọ̀ kí mo lè act ni àbóhùn ló ń ṣe rehearsal fún?
No, mo believe pé nǹkan tó normal náà ni ká tó shoot, ká kọ́kọ́ rehearse sí yẹn bó ṣe máa lọ. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. I'm sorry, I'm sorry. Let's shoot, let's shoot, let's shoot, let's shoot, let's shoot. Props.
Sir, sir.
Okay, yeah, fún ní props tí máa lò.
Mo tẹ̀ rò pé bóyá ká tẹ̀ lo long range yẹn, sir.
Ṣé o ka script ni? Kí ló fẹ́ fi long range ṣe? O lè tó ra dẹmọdẹmọ wá láàrin àwọn èèyàn bí fún ní pistol jáde. Nǹkan tí mo fẹ́ nìyẹn jọ. Action.
Aláyé wá, ó lè lè mí o, àgbà wo ni kọ́nà òkúta o, owó ló fẹ́ ní àbí ẹ̀mí ẹ̀ fún wa ló ká máa lọ́ tiwa.
Gbẹ́ni mo ti kọjá gbogbo level yẹn. Ìgbà kọ́ ìgbà àdá tó máa ti ń bókè dìtẹ̀, òkè ló máa padà borí wọn. Wọ́n gbẹ́ni èmi ti lọ.
Ìbọn yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Props, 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 props.
Ìbọn yìí.
Props, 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 man, props, props.
Hospital,
props.
Ẹ jèbùrẹ́, I can smell a rat. Mo fura pé ordinary toy gun tí ọ̀tá lọ ń jáde nínú ẹ̀ báyọ̀, ibi ló ti jáde wá.
Ogun àkọ́kọ́, ẹ fọwọ́ wọnú, ẹ má bínú. Ọmọdé ẹ ti peku, ó ti dàjẹ́, ó ti pẹran, ó ti dàjẹ́, ó ti wá pa àrọ̀ gidigba báyìí, ó ti wá gbé káwa mọ́lẹ̀. Ẹ fọwọ́ wọnú, ẹ jèbùrẹ́, ẹ má bínú.
Ọ̀gbẹ́ni, dìde kó sọ̀rọ̀. Ó lè ń wò báyìí, ayé sọ̀rọ̀.
Màá wo, ṣé o sí mi níjọ́ tó ń lálé mi, tó sọ̀rọ̀ sí mi, tó lálé mi gan? Ẹ wá, èmi náà sọmọdé òun lọ̀rọ̀ dùn lẹ́nu ló ṣẹlẹ̀ báyìí nísìnyí. Ó dá ọjà bá wá ní kí n sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, màá sọ̀rọ̀. Gbogbo àkọ́kọ́ ní tèmi o, èmi ò bá bẹ̀, mi ò bá bẹ̀. Mo dẹ̀ tún sọ fún gbogbo ẹ tó bá bẹ̀, ẹ má dà wọ́n lóhùn o. Ẹ̀hún tójú ẹ̀ wá lójú ẹ̀ rí. Gbogbo àkọ́kọ́, ṣé ẹ rántí òwe kan tẹ pa fún níjọ́ tó ń lọ? Torí mo ṣe rántí dáadáa. Ẹni iṣu ló wà lọ́wọ́ ẹ̀yìn, ọ̀bẹ ló wà lọ́wọ́ ẹ̀yìn, báwo ló ṣe wá bẹ́ o?
Ó ti bẹ́ rádaràda, ó ti bẹ́ṣu játijàti. Ta ló jẹun tájá jùlọ gan nínú ilé yìí? Ara ẹ̀ lọ́tà àbọ̀ yẹn máa wá gbé. Ó ti dẹran ara ẹ̀, ó ti degun ara ẹ̀, ó ti dẹ̀jẹ̀ ara ẹ̀, ó sì ti domi ara ẹ̀. Condition kan péré lọ́tà fi lè kó lára ẹ̀.
Ẹ jẹ́ ká gbọ́.
Àfi kó padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀, kó padà síbi tó ti ń bọ̀, nítorí pé ológun ti gbogbo ẹ̀.
Ògo àgbáyé. Ajé ni tiwa.
My name is Miss Abiola Olonode.
Olonode, can you please tell the whole world what really happened today?
What really happened today was a situation I can never imagine. A guy called Mr. Samson, an upcoming actor, shot my boss, Ayola Ogola, to death.
I'm using this medium to tell the whole world that Ayọ̀ọ́lá Ògọ́lá is dead today.
Mr. Kayode Williams, according to our investigation, wọ́n ní ẹ̀yin lẹ insist pé ìbọn tí wọ́n lò yẹn ni wọ́n gbọ́dọ̀ lò.
Oh, tó bá jẹ́ pé ìyẹn bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tún kọ́. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé script wa ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá wò, script wa ṣì wà ńlẹ̀ náà. Ìgbà tí wọ́n mú suggestion wa pé ká tún lo long range, mo wò wípé no, wọn ò lè gbé yẹn dání kan kọjá ní ibi tá a sọ yẹn táwọn èèyàn nímọ̀ kó lè ní wọn. Ìbọn kékeré tó máa wà nínú àpò wọn, òun la need. So that's why tí èmi ṣe lò bẹ́ẹ̀. Nǹkan tí script sọ ni.
Wow, bravo. I like you for being a professional.
Thank you. Thank you.
Because bẹ́ẹ̀ ṣe analyse everything yẹn, ó fi hàn pé ẹ mọṣẹ́ yín dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́? But your professional acumen did not tell you pé ẹ ní láti check ìbọn yẹn bóyá live cartridges wà nù ẹ̀.
Officer, ṣẹ̀rí nípa yẹn kì í ṣe ọ́fíìsì mi. Èmi kọ́ ni mo máa check bóyá cartridge wà nínú ìbọn or kò sí ńbẹ̀, because ìbọn tá a kọ́kọ́ ń sọ yìí, props ni. Props tá à ń lò lórí set ni. Kò kí ń ṣe nǹkan tí a lè sọ pé wọ́n máa ń tún lọ lo ìbọn yìí níbòmíì, bóyá wọ́n lọ fi ń ṣọdẹ ni, àbí wọ́n fi ń pẹran ni, àbí wọ́n fi ń ṣe anything. So mi ì tiẹ̀ lè ronú gba ibẹ̀ yẹn. And èmi kọ́ ni props man. A níyẹn lọ́tọ̀, props manager ó wà lọ́tọ̀, so iṣẹ́ tiẹ̀ nìyẹn. Kọ́fẹ́ mi ní props lórí set, kí n plot àwọn èèyàn, kí n dẹ̀ reaction fún wọn, that's all.
Mr. Kayode Williams, I put it to you now n pé ẹ̀yin lẹ pa Mr. Ayọ̀ọ́lá Ògúnlá. Bẹ́ẹ̀ ni.
I beg your pardon. Officer, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọn ò ní fi nǹkan tí ẹ mọ̀, wọn ò ní fi lọ yín. Ẹrù tẹ́ ẹ mú pa ẹ̀, wọn ò ní gbélé yín lórí. Ẹ má kì bọ́wọ́ bọ́wọ́ mi lọ́wọ́ náà. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wò ó, dàbí pé níbi tọ́rọ̀ dé dúró yìí, mo ní láti pe lọ́ọ̀yà mi kó wá kọ́ mi. Ah.
Ẹ wo, mi ò lẹ́yìn bẹ́ẹ̀ ṣe fọwọ́ yẹpẹrẹ mú case yìí o. Ah, bóyá mo máa mú case yìí lọ sí headquarter ni. Ah, ṣé ìmọ̀ràn ẹni tá à ń sọ̀rọ̀ ọ̀pá ẹ̀ ní Ayọ̀ọ́lá Ògo ńlá for that matter. Wọ́n kọ́ pa bẹ́ẹ̀, ẹ wá mú case, ẹ wá gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Mo máa mú case yìí, mo máa mú bẹ́ẹ̀ lọ sí headquarter ni. Ó dàgbẹ́ lè handle ẹ̀.
Young lady, please, please and please, allow us to perform our own duty. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ tiwa. Ṣé ti gbọ́?
Ẹ ṣe rí Ayọ̀ọ́lá Ògúnlá tó ń torí ẹ̀ sọ yìí, kì í ṣòun nìkan ló nífẹ̀ẹ́ sí. Gbogbo wa pápátá la nífẹ̀ẹ́ sí. Èmi gan fúnra mi máa ń wish láti bá ṣiṣẹ́. Kò yẹ yín sìn, ẹ wo ẹni tá à ń sọ yìí, ikú ẹ̀ dùn wá náà. Kì í ṣòun nìkan ikú ẹ̀ dùn, ó dùn gbogbo wa.
Lọ́ọ̀yà tẹ́lẹ̀ máa pè yẹn náà lẹ ṣe máa pè o. Because case tá a wà lẹ́nu ẹ̀ yóò máa dé court.
Oh, no problem, ó better.
Actor, fine actor, great actor. Wọ́n ní ìwọ ló deliberately change toy gun tán fún ẹ láti fi act the real gun láti lè pa Ayọ̀ọ́lá Ògúnlá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ sà, kò ṣe bẹ́ẹ̀. Ẹni tí mo fẹ́ràn ní Ayọ̀ọ́lá Ògúnlá. Wọ́n ti ń di bá wọn ṣiṣẹ́ papọ̀ kógo mi tí wọ́n ní ìbúyọ. Mi ò gbàdí toy gun tó dìbọn gidi mọ́ mi lọ́wọ́.
So àwọn tó sọ pé tó bá bá ṣiṣẹ́ ògo ẹ̀ Abú good, mo tẹ̀ láìkẹ́. Àwọn tó sọ pé tó bá bá ṣiṣẹ́ ògo ẹ̀ abúyọ yẹn, tí wọ́n sọ náà ni pé tó bá ti bá ṣiṣẹ́, tó bá ti pàdánù, ògo ti abúyọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wá rántí láti sọ fún ẹ pé o máa kó rẹ sí trouble. Wọ́n rántí láti sọ fún ẹ pé o máa land ara ẹ sí prison. Wọ́n rántí láti sọ fún ẹ pé at the end of the day o máa wá land ara ẹ sí heaven. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ sà, mi ì mọ̀mọ́ pa Ayọ̀ọ́lá Ògúnlá. Toy gun ó dìbọn mọ́ mi lọ́wọ́ bí mo tó dìbọn mọ́ mi lọ́wọ́ ni. Mi ò lè pa Ayọ̀ọ́lá Ògúnlá. Ẹni tí mo fẹ́ràn ni.
So o ready àti jẹ́wọ́ àbí? Èmi rò pé tá a bá interrogate ẹ báyìí, wàá jẹ́wọ́, and ohun advantage wà ní kó jẹ́wọ́ fún mi as a police officer. A lè bá ẹ sọ pé accidental discharge ni tí wọ́n dẹ̀ máa free ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Bọ́ nísìnyí tó o jẹ́wọ́, ah, my brother, wàá ṣíra ẹ mọ̀. By the time tí bá move ẹ lọ sí torture room, bẹ́ẹ̀ ni wàá ṣe ara ẹ mọ̀. Officer Kúnlé!
Ajé mo pè, ajé jẹ́ mi, ajé mo pè, ajé ti jẹ́ mi, ajé mo pè, ajé jẹ́ mi, ajé mo pè, filé mi ṣe bùgbé o.
Ògo ògo lògòrùn, ògo sá lògo òṣùpá.
Hello, bàbá. Bàbá, àwọn tó kán mi léyìn ọ̀kan, mo fẹ́ kán wọn léyìn ọ̀kan.
Àwọn tó dá mi lóró, mo ṣetán láti dá wọn lóró. Bàbá, mo fẹ́ kí ẹ bá mi ró òkú àbúrò mi.
Agbọ́n kéré, agbọ́n ta ní jù, àkéèké kéré, àkéèké foró ta ní jù, ó di orókóró tí ń ta kiri ara. Goriola o, lónìí ni o gbọ́dọ̀ gba ògo àbáwáyé Comfort. Ó yá, gbà.
Ah, Uncle Gori. Hello, Uncle Gori. Ṣé wàá pa? Ah ah. Kí ló tún ṣe? Oh my God. Kí lẹ ti wá rí lò fún? Okay, ẹ má yẹ kí yẹn bọ̀dì, ẹ má ti lu anything fún. Mò ń bọ̀ ń sìn, ṣe ti bọ̀. Ẹ yá, mò ń bọ̀. Okay, mò ń bọ̀.
Dúró bí tó dé yẹn, akọ ajá bèrè òṣì lẹ́sẹ̀. Ah, kí ló ń wá káàkiri nígbà tí o ti bí iṣẹ́ dé tàì ti bí iṣẹ́ dé nísìn, téèyàn kan dẹ̀ pè é lórí fóònù, ó ní pẹ́pẹ́ sí ara ọmọ kan ò yá, wọn náà gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, ó gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, ó fẹ́ máa lọ. Akọ ajá ni ẹni, akọ ajá la bèrè òṣì lẹ́sẹ̀, akọ ajá aborí gbóngbó.
Ṣé èmi lẹ ń bá wí àbí?
Ta ni mo tún fẹ́ bá wí? Ṣé èèyàn pé méjì wájú mi ni? Ṣé bí wọ́n lọ dún wájú mi tó ṣojú kọ̀lọ̀bọ̀ kọ̀lọ̀bọ̀ tó wò mí? Àbúrò kọ́ lọ dún wájú mi tó wò mí. Wo bí ẹni tó bá ti rìn mùtàmùtà láyé, wọ́n máa mú ta ni. Máa rìn mùtàmùtà kọ́ máa mú ẹ ta.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín, uncle? Ṣé mo mọ̀ yín rí ni? Ṣé ẹ mọ̀ mí rí ni? Kí ni problem yín pẹ̀lú pé mo lọ, mo dé? As in, what's your problem? Ṣé mo mọ̀ yín?
Èmi ní ṣé wàá mú èmi rí? Ah, for you láti máa bá mi sọ jargons tó ń bá mi sọ lẹ́nu yẹn, ó já sí pé o lẹ́kọ̀ọ́. Màá dẹ̀ kọ́ ẹ, mo ní kó má lọ forí gbàṣẹ́kù àgàdà, ó fẹ́ lọ gborí gbàṣẹ́kù àgàdà. Go inside. I will flog you with this baba. Go inside. Close the gate. Tó bá dẹ̀ jáde síta lónìí, kò ní dáa fún ẹ. Wèé máa jẹ́ yẹn, animal. Nonsense. Kí ló ṣe mí? Mi ì mọ ọmọbìnrin ríra. Ah, ẹ̀dùn náà. Àbí mo ti fẹ́ ya wèrè ni? Ah, ẹ̀dùn náà. Àbí mo ti fẹ́ ya wèrè ni?
Báwo ni máa ń ṣe mọ̀ wípé mo ṣẹ̀ṣẹ̀ dé? Èèyàn kan tún pè mí. As in, that's strange. Kí mo fẹ́ ṣe? Ó dẹ̀ tún ti ṣe pípé tí bá bọ́ síta. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, Ọlọ́run á fún ọmọ wọn lálàáfíà.
Mama di mama, mama. Anyway, ṣe rí ojú tèmi kàn jọ ojú ẹkùn ẹ get mi lè pẹ̀lú jẹ. Àwa kan wà ní street ẹ get, ká gbàǹbí ká gbàǹbí là á fi jẹun, là á fi ṣe fine boy.
Aláyé bọ́lẹ̀ ń bẹ̀ ẹ́, ṣó fẹ́ máa ṣí fún mi ni? Àwọn tó introduce ẹ̀ sí mi, wọ́n jẹ́ kí n mọ̀ wípé ọmọ ayé ni àwọn aláyé ló dẹ̀ ń ṣiṣẹ́ fún. Ẹ má ṣí fún mi náà, ṣó fẹ́ máa ṣí fún ọmọ ká ni? Tó bá ṣí fún ọmọ ká, ọmọ èrè mi ó máa béèrè lọ́wọ́ ẹ̀ o. So bá mi ṣe kinní kínú mi dùn.
Mama mama, ṣe rí ẹ ohun tí mò ń gbọ́ yẹn náà, ó jọ ohun ọmọ ògbóró bọ̀ mama mi ò parọ́ fún yín méjì méjì.
Méjì ibi tí báwo? Tó jẹ́ pé nǹkan tó bá bá mi ṣe, tẹ́lẹ̀ bá sì lè lọ júnà lásán tó ṣọ̀ lásán, àjọ máa darapọ̀ máa ṣiṣẹ́ yìí ni náà. Ẹ má ṣí fún mi náà.
Anyway, tó bá di 4,
Wá gba yìí, ó ṣe ń sọ̀rọ̀, nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ni.
Apá mi.
Apá òsì obìnrin.
Tó bá ti di 4, ẹ wá bá mi lábẹ́.
Nǹkan tí mo sọ nìyẹn. Àlàyé àwọn tó wọ́n ń ṣe yìí, ìlú ló ń sọ fún àti páwọn owó gan ni.
Wá, kí ló ṣẹlẹ̀? Eré tí ń pọ̀ jù fẹ́mi o.
Àlàyé bọ́lẹ̀ ń bẹ̀. Mo ṣáà ti jẹ lọ́sàn-án pé tẹ́lẹ̀ bá ti wà successful, àjọ máa máa ṣiṣẹ́ yìí ni. Àti pé màá lè mọ iye tí màá máa pè fáwọn tèmi gan gbòòrò. Ó yẹ kó yé ẹ nà.
Anyway, owó gidi náà sọ fún mi. Ìjẹ́ ṣe mọ́.
Ẹ̀ òun nìyẹn, nǹkan tí mo kàn fẹ́ mọ̀ náà nìyẹn.
Hello, boss. Port mo ti expect call you. Okay, I should. All right, boss.
Drop your weapons and don't try to act funny. Try anything funny. I said drop your weapons!
Don't worry, easy, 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 easy.
Get up!
Idiot.
Get up!
Ó yẹ ẹ lẹ́nu àbí? Ìyẹn túmọ̀ sí pé ìjọba ju gbogbo yín lọ.
Oya, you two, get up! Up!
Younger, look at me very well. Mo rí pé fine boy ni ẹ. You look fresh. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé tí wàá rí tó bá fẹ́ look fresh bẹ́ẹ̀ tó bá fẹ́ jáde níbí? Gbogbo àwọn tó wọ̀ ẹ́ pátápátá láti ló máa pa ẹ́. Kó máa yọ kídìní àti ọkàn wọn. Wàá kà wọ́n ní kàǹkàn fún mi báyìí. O ti gbọ́? Mo ń gbọ́. Àwọn tí wọ́n rán mi iṣẹ́, àwọn alágbára ni.
Are you mad? Ó yá, bá mi sọ̀rọ̀ nísìnyí kíákíá.
Ajé mo pé ajé jẹ́ mi, ajé mo pé.
Kí ló ṣe oògùn àkọ́kọ́ lẹ́yìn tí ibẹ̀ ṣe tì oògùn àkọ́kọ́ lẹ́yìn ní pé kó mú, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ti go beyond ògùn àkọ́kọ́. Ẹ ti gbọ́? Ẹ kí ìgbà bá dọ̀wọ́ ẹ mọ̀ fẹ́ ṣe.
Ẹ kú déédéé wòyí o. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín. Kẹ́mi Ṣóbọ̀álé lóníròyìn. Dr. Wu ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ ìlú rẹ̀ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gbé ní ìlú wọn, ìwé rẹ̀ gbọ́dọ̀ pé ní ẹ̀kúnrẹ́rẹ́. Àṣírí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ Ògo Àgbáyé ti ń tú nítorí wípé apanilẹ́kúnjayé ni wọ́n. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́.
Olúwo, níbo lẹ wà? Ẹ wo ilé tán tí kò tán yẹn, ibẹ̀ inú ibẹ̀ ni mo wà. Ẹ wo ọ̀tún, ẹ wo sí o. Ṣé ẹnìkan kan ò tẹ̀lé yín?
Ẹnìkan kan ò tẹ̀lé mi, èmi nìkan.
Ẹ wọlé, ẹ wọlé.
Ilé tí mo kọ́ tán yìí.
Ẹ wọlé, ẹ máa bọ̀, ẹ wọlé.
Bọ̀ bọ̀ bọ̀. Ẹ wọ Ọ̀túnba, ẹ wọlé. Ọ̀túnba, kí ló dé?
Kí ló dé tẹ̀ ń bẹ́ ògiri káàkiri tẹ̀ lè gbé lù?
Ah, olúwo, wàhálà ti wà o. Ṣe rí gbogbo rògbòdìyàn tó wà nínú ẹgbẹ́, ó ti jẹ́ kí gbogbo nǹkan dàrú. Wọ́n ti mú ògo àkọ́kọ́.
Ògo àkọ́kọ́ tó jó lórí yín.
Wọ́n ti mú Goríọlá. Àwọn tó kù gan, mi ò lè sọ pé bí báyìí náà wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Wọ́n ní awífúnni kó tó dá ní àgbà àjàkadì. Ṣé wọ́n sọ fún yín, Ọ̀túnba? Mo ní bí mo bá lálàálá mi àmọ́ ṣe ẹ lọ rí wáwọ̀rọ̀ kẹ́kẹ́ fi ṣàdá lórí ẹgbẹ́ yín kó má bàa tú. Ó ti tú dànù báyìí o.
Olúwo, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe gangan ni pé ọ̀nà tí màá gbà tí màá fi fìlú yìí sílẹ̀ tọwọ́ ọlọ́pàá ò ní tẹ̀ mí gangan gangan ni mo fẹ́.
Ọ̀túnba, bí n bá sọ pé iná ń jó lórí omi, ẹ pé lọ kérú ẹ̀ wá kò sábùjá lọ́rùn ọ̀pẹ. Mo sọ fún yín, ẹni tó kú láàrin yín ìwé jò lọ́wọ́ nú pẹ́. Bó ṣe wà òun ní ń jà o, òun lọ fẹ́ fi gbogbo yín hàn báyìí fún gbogbo ayé táwọn ọlọ́pàá ó fi mú yín. Bẹ́ẹ̀ bá wọ ohun kankan, òun fún rẹ̀ gangan ni ó fi yín hàn báyìí láhàn pa. Ẹ wò ó, níwọ̀nba àgbà tó di jẹ́ pé àwọn ọlọ́pàá náà ń wá yín káàkiri, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ́kù pátápátá, ẹ lọ rè fọwọ́ yín lẹ̀ báyìí, wọn ò fi rìn mú yín lọ, kí wọ́n máa wọ yín. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá yọjú, ìbọn ni wọ́n fi pa gbogbo yín. Bájá bá sogún ọdún láyé, bó ti wulẹ̀ kọ́ tóbi tó, bó ti wulẹ̀ kọ́ lọ́ra tó, ògùn ni ó pa, ìbọn wọn ìpa yín.
Níbo ló ti mọ ọkùnrin yẹn rí?
Oh, Daddy, ṣebí dókítà tí mo sọ fún yín pé ó help mi nígbà tí wọ́n fẹ́ fi tó fẹ́ fún mi níṣẹ́. Ṣebí dókítà tó ní pé kó fún mi níṣẹ́ lélẹ̀, Daddy.
Òun ló fún ẹ iṣẹ́. Anyway, arábìnrin, wọ́n ti máa sọ ní pé mo ṣe ń ṣe ni kò máa ṣe. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ gidigidi pé ẹlẹ́dàá ẹ̀ kò gbàbọ̀dé. Tó bá jẹ́ pé ní ọjọ́ tí Gorí ní kó wá, tó bá kó ṣèṣì lọ ni, tá à ń sọ ìkọlà máa sọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé tí Gorí bá fi lè ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀ pẹ́rẹ́, ọjọ́ yẹn gan-an ló máa gba gbogbo ògùn àbáwá sáyé ẹ̀. Yes, ṣùgbọ́n ó kú oríire.
Daddy, why? Daddy, kí ló sún yín dé gbogbo ilé?
Very good. Ọ̀rọ̀ ti kọjá gbogbo yẹn. Ọ̀rọ̀ ti kọjá gbogbo yẹn. Tó máa ṣe fún mi ni pé lọ get lọ́ọ̀yà mi pé kó bá mi.
Òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ti sọ yẹn o. Eléyìí ń sọ̀rọ̀ ẹkún mọ́. Lọ get lọ́ọ̀yà kan ṣe sọ. Because ìbàjẹ́ pé torí ọjọ́ orí wọn, tá a bá ti máa ṣe fún wọn bíbá yìí, òun náà ò ní láìkẹ́ o.
Mo ti gbọ́ sá. Daddy, why?
Ògo, ògo lògbòrùn, ògo sá lògo ṣùpá, ìràwọ̀ màmá lógo níran tiwọn. Ẹni tó lógo tí kò lájẹ́, ó já sí pé kò lógo ni. Ẹni tó wá lájẹ́ ńkọ́ tí kò lógo, ó já sí pé kò lógo ni. Ògo tó lájẹ́ ni mo fẹ́ o, ìyẹn sá ló gbà gbáyé.
Stop there.
Wá fi fún mi o, wá fi fún mi ẹlẹ́dàá mi.
Wálẹ̀.
Get down. Ajé mo pé, ajé ti jẹ́ mi. Ajé mo pé, ajé jẹ́ mi. Ajé mo pé, ilé mi ṣe ibùgbé o.
Ògo, ògo la oòrùn, ògo wọ̀ oòrùn, ògo gúúsù wà ríwá. Ó yá wá fi ilé mi ṣèbùgbé o. Ògbà àgbáyé ni mo ń tọrọ o. Ó Ayé wa jẹ́ mi ní òde ni. Ajé o, ajé ògúngún ní sọ, ó ní sọ bòjì. Wọ́n gbéra jẹ́ mi fún mi. Ọlọ́sàn mọ́ o. Súré tètè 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 kó wá jẹ́ mi ní òde mi. Olùdarí àgbẹjọ́
Ẹ ra sà.
Ah, hello.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó sà.
Ẹ bàbá, ẹ mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu pé mo mú yín wá sọ́dọ̀ arábìnrin. Ṣe rí arábìnrin tẹ̀ ń wò yìí, ọmọ yín ó rò pé mò ń fẹ́. Bẹ́ẹ̀ nǹkan tó mú tó fi kó kúrò nílé nìyẹn.
Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní kò síbi tí wọ́n ti ń kẹ́dìí alẹ́. Ọkọ, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
Mo ti rí ẹni tí ọkàn mi fẹ́ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ.
That's good. So, táwa lè ní?
Ẹ̀yin gangan ni. Ẹ̀yin ló wù mí láti ọkàn mi wípé kẹ́ jẹ́ adé orí mi. Nítorí pé ẹ̀yin ni àti bàbá tó ṣíji bò mí. Ẹ̀yin ni ilẹ̀kùn tó rínú tó ríta. Uncle, reason gangan nìyẹn tí mo fi wò wípé kí n fi ẹ̀sìn ara mi sínú ilé. Nítorí pé ẹ̀yin nìkan lẹ mọ ẹ̀sìn mi. Yes.
Kẹ́mi, ṣé o ti rí i? Mo jẹ́ gẹ́gẹ́ bí bàbá, bí ẹ̀gbọ́n, bí ọ̀rẹ́, olólùrànlọ́wọ́. Àwọn kan tí ń jẹ́ sí ẹ nìyẹn. Ṣé o ti rí i pé nǹkan kan máa ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ? Gbàgbé ẹ. Because if I did that, I'll be a betrayer. Yeah. Nothing can happen between us.
Is that what you want?
Yes.
Hello, sir. Àlàáfíà ni. Abẹ́ ni. Mo kàn ní kí n ṣàlàyé fún yín pé tó bá di coming week, mo máa mú fiancé mi wá bá yín. Yes. Òun gan ò lè wait láti meet yín, sir. Yes. All right. Mo ti gbọ́. All right, sir. Kẹ́ take care. Ẹ bá mi kí mọ́mì o. Bye. Ah, at last.
Yeah, hello. Ó fún nǹkan tó sọ òye, but ṣé ìwọ rò pé nǹkan tó kàn ó wò pé ó ti yá jù lọ? No, considering gbogbo nǹkan tó wà ní. But alright, ṣé nǹkan tá a máa ṣe lélẹ̀? A máa láti ríra so a lè jókòó ká sọ̀rọ̀. Because ìwọ gan ó mọ gbogbo nǹkan tó wà nílẹ̀. No, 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 no problem for that. But anyhow, so kí ló ti jẹ lẹ́yìn? Oh, okay. Alright, no problems. Tó bá ti rí ṣùgbọ́n. Alright.
Ṣe kankan òun ni wọ́n ti sọ fún yín yẹn. Kò sí nǹkan kan láàrin mi àti wọn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ òótọ́ ni, kò sí lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Madam, ṣẹ́rí, èmi ò bá ní tó bá dijọ́ mi, ẹ máa gbìyànjú láti máa ní sùúrù tó pọ̀. Torí pé àwa obìnrin, tá a bá ní nǹkan tó wúwo lọ́wọ́, tá a bá ti sọ dànù báyìí, a kì í mọ iye nǹkan tó wà lọ́wọ́ wa. Ṣẹ́rí, ọkọ yín tẹ̀ wò yìí, alálùbáríkà ọkùnrin ni o. In fact, ọkùnrin tí wọ́n fi ń tọrọ ọkùnrin ni. Ṣó ti yẹ yín sí, kò yẹ kẹ́ fi wọ́n ṣe láti bí síbẹ̀ rárá. Gbogbo nǹkan tó sọ òótọ́ ni, kò sí irọ́ ńbẹ̀.
Ẹ wo bàbá kẹ́dẹ̀ máa wò ọ̀rẹ́ ẹ̀ tó ń rojọ́ fún tó sà tó lé mi lójú méjèèjì.
Hey, baby, I'm very sorry, please. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Ṣáà dáríjì mi jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Síbẹ̀síbẹ̀, ìwọ náà ní nonchalant attitude kan lọ́wọ́. Yóò bá sọ̀rọ̀ ń pòwe. Wọ́n ní bó bá pọ̀ lọ́hùn rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ. Lóòótọ́ ò nífẹ̀ẹ́ ìyàwó rẹ, ìyàwó rẹ náà nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n ò fi hàn sí débì pé kí ìyàwó rẹ mọ̀ yìí pé ò nífẹ̀ẹ́ ń. Ìyẹn rẹ mo ṣe wí pé ìwọ náà ní nonchalant attitude kan lọ́wọ́. Nípàdé yìí kò di ìyàwó rẹ mú dáadáa, kẹ́ ẹ fìfẹ́ hàn síra yín.
Mo ti gbọ́, màá ṣàtúnṣe.
Kí wọn náà dẹ̀ di ọkọ rẹ mú.
Ògo lògòrùn, ògo sálògo ṣùpá, ìràwọ̀ màmá lógo níran tiwọn. Ẹni tó lógo tí kò lájẹ́, ó já sí pé kò lógo ni. Ẹni tó wá lájẹ́ ńkọ́ o tí kò lógo, ó já sí pé kò lógo ni. Ògo tó lájẹ́ ni mo fẹ́ o, ìyẹn sálògo àgbáyé. Wá fi fún mi o, wá fi fún mi ẹlẹ́dàá mi.
Ajé mo pè, ajé jẹ́ mi. Ajé mo pè, ajé ti jẹ́ mi. Ajé mo pè, ajé jẹ́ mi. Ajé mo pè, ilé mi ṣe bùgbé o.
Ògo ògo la oòrùn, ògo wọ̀ oòrùn, ògo gúúsù ògo àríwá. Ó yá wá fi ilé mi ṣèbùgbé o. Ògo àgbáyé ni mo ń tọrọ o. Ó yẹ wá jẹ́ mi ní òde ni. Ajé o, ajé ògúngún ní sọ, ó ní sọ bòjì. Wá gbéra jẹ́ mi wá fún mi lásìkò tèmi. Àgbẹ̀ o, máma gbèrè pàdé olókùn mọ́. Alùkò